Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, ayé gbẹ̀ngbẹ̀.
Àdúpẹ́ o.
A sì kú ọ̀rọ̀ protest yìí.
Àwa nìyẹn o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ibi tí nǹkan dé dúró báyìí, ọ̀rọ̀ ti fẹ́jú kẹ̀kẹ́ o, ọ̀rọ̀ ti fẹ́ ojú kẹ̀kẹ́ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn ará alẹ́ kọ́lé mọ̀pá ti dé.
A kí gbogbo ilé pátápátá o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, a kí gbogbo ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, ẹ̀yin great grandmother wa.
A kì í pẹ́ Káàbọ̀ o.
A kí gbogbo etí tó ń gbọ́ pátápátá, gbogbo silent listener, gbogbo silent watcher, gbogbo ibikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, à ń kí wá pé àkújímọ̀ olóyin ò. Bẹ́ẹ̀ la kí gbogbo múmìnà àti múmìnà òdòdó pátápátá pé àkújímọ̀ olóyin. A tún ti dé sórí ètò yìí o, àti dé sórí ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbàjú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin dádì wa àtẹ̀yin mọ́mi wa, bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ibi tí nǹkan dé dúró báyìí, a gbọ́dọ̀ jọ máa bára wa sọ, ká sì mọ̀ fi tó yín létí. Social media jẹ́ nǹkan tó jẹ́ pé ó ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan òun ni àwọn iléeṣẹ́ ìròyìn lè má gbé jáde, ìyẹn ní Nàìjíríà, ṣùgbọ́n ọlá social media òun ló tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí jáde. Wọ́n ní vice president tiẹ̀ pé àwọn kan tó ṣe protest, wọ́n ló pè wọ́n ní idiot àbí nǹkan, ṣùgbọ́n wọ́n láwọn yẹn ti yarí pé òun gangan ni idiot o. Wọ́n nítorí pé ibi tóun ń gbé, owó ìjọba náà fi kọ́ fún un, ìyẹn ní villa wọn l'Àbújá. Àwọn èèyàn tó dẹ̀ ṣe protest, ọ̀pọ̀lọpọ̀ ò nílé tí ó sùn. Wọ́n láwọn ìjọba, àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ra private jet nígbà tọ́pọ̀lọpọ̀ aráàlú ò ní owó tí ó fi wọ mọ́tò. Ètò wọ àwọn olóṣèlú ni wọ́n ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn ọmọ Nàìjíríà, ebi ń pa wọ́n. Kódà gan wọ́n sọ débi wípé ojoojúmọ́ nìkan fi wọ́n sí Nàìjíríà. Ìyẹn gangan ló tiẹ̀ wá fa tí gbogbo ẹ̀ fi wá dàrú. Wọ́n nígbà táwọn èèyàn bá ró jẹjẹ mọ́, báwo ni wọ́n ṣe ní máa jẹra wọn? Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bára wa sọ. Ẹ já gbọ́ ìpolówó iléeṣẹ́ Renix, Renix Connect, iléeṣẹ́ tá a sọ fún yín pé wọ́n ń connect akọ àtabo, ọkùnrin àtobìnrin, ọkùnrin tó ń wáyàwó àtobìnrin tó ń wá ọkọ. Ẹlòmíì wà tí pé kò nídìí ọkọ, kò nídìí ìyàwó, ó kàn nídìí alábàásọ̀rọ̀ lásán. Ọkùnrin tó ń wá obìnrin irú ẹ̀, àbóbìnrin tó ń wá irú ọkùnrin bẹ́ẹ̀. Àwọn míì gan bẹ tí ipá gbàlagbà yanyan ni wọ́n, tí pẹ́ tí wọ́n kànjọ́ mọ́ sọ̀rọ̀ ni wọ́n ń fẹ́. Tó bá ti jẹ mọ́ nǹkan bíi àwọn ọkọ wáyàwó, ọmọdé ni àgbàlagbà níyìn ni, ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin, ẹ ṣáà pè wọ́n ní iléeṣẹ́ Renix, ẹ bá wọn sọ. Wọ́n ti ní kàtígórì oríṣiríṣi, ìpele sípele ni wọ́n ní. Ẹbí wọn lè kẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ìpele tẹ́ bá fẹ́. Iléeṣẹ́ Renix Connect, wọ́n á dẹ̀ bá yín ṣe. Àwọn àǹfààní kan bẹ tó jẹ́ pé tá a bá rẹ̀ tó wà nílùú ìbò, bóyá kò tí ì níwèé gbèlò, ó lè jọkùnrin, ó lè jọbìnrin, pátánà yín tẹ́ bá máa rí lọ́dọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti níwèé gbèlò. Ẹlòmíì wà tí ò níṣẹ́ àbíṣẹ́ tẹ̀ ń ṣe òtẹ́yìn lọ́rùn, ẹ kàn sí wọn. Gbogbo àwọn àǹfààní tó ń bẹ nínú wípé àníwá ọkọ̀ wáyàwó láti lè ṣe Renix nìyẹn. Ẹ̀yin náà pè wọ́n kẹ́ bí wọ́n léèrè ìbéèrè tí ẹ bá fẹ́ mọ̀ nípa bí wọ́n ṣe ń connect ọkùnrin àti obìnrin. Ọ̀dọ̀ wọn yẹn safe gan, ó yàtọ̀ sí kẹ̀kẹ́ pàdé yẹn lórí Facebook àbí social media kan. Tó ẹjẹ́ àgbọ̀pọ̀lọ́ wọn.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe Renix Connect. Àwọn fóònù nọ́mbà yẹn lè lẹ́ẹ̀kan sí fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa. Eléyìí tó jẹ́ ti USA, tó jẹ́ ti head office níbi tí ọ̀gá tó ní iléeṣẹ́ gangan wà, òun ni +1 346 716 1815. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815. Lẹ́ẹ̀kan sí, +1 346 716 1815. Bó ṣe jẹ́ nìyẹn ní abala tí lè ṣe rẹ́ ní. Ṣùgbọ́n tó bá gbé Nàìjíríà nọ́mbà wọn, torí wọ́n lọ́fíìsì Nàìjíríà náà, nọ́mbà ti Nàìjíríà tẹ́ lè pè òun ní +234 702 526 8889, +234 702 526 8889. Bó ṣe jẹ́ nìyẹn. Ibi tí nǹkan dé dúró, ẹ jẹ́ kí àkọ́kọ́ kí gbogbo àwọn tó ti wà lórí ìlà. A kí Ajírọ́bà, Ajírọ́bà gbogbo QH Radio. Wọ́n ní bá ṣe wáyé, àwọn ti wọlé sórí ètò.
Akíwọn káàbọ̀.
Ajírọ́bà ní kí ayé bọ̀bọ̀ o, dẹ́ kí àwọn tíìmù tó ṣẹ́kù o.
Akíwọn káàbọ̀.
Wọ́n ní kí a pé a kú ọ̀rọ̀ protest tó ń lọ lọ́wọ́ Nàìjíríà o. Ajírọ́bà gbogbo QH Radio, ìyẹn Mr. Fọlágbadé Olúmúyìwá.
Fọlágbadé. Àfọlágbadé.
Àfi Mr. Fọlágbadé Olúmúyìwá, Ajírọ́bà QH Radio, ẹ káàbọ̀. Akímọ́mi wa Mrs. Kenny Osikoya láti UK pé wọ́n káàbọ̀.
Akíwọn
Mr. Rafiu Ismaila láti China, akínyìn o. Alhaja Animashaun láti United Kingdom, ẹ káàbọ̀ mọ́. Mọ́mi wa Mrs. Josephine Obidipe láti Dublin, Ireland, ẹ káàbọ̀ o. Akí gbógunmi, ìyẹn Mr. Benjamin láti Maryland lamẹ́ríkà, Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n káàbọ̀ sí ara wa.
Ayé kò tọ́ náà wọ́n ti wọlé, wọn náà kí ayé bọ̀bọ̀ àti gbogbo àwọn team members so sí Kí èmi náà tó akínpẹ̀ káàbọ̀ ayé kò tọ́.
Akí wọn o, akí wọn káàbọ̀.
Ẹ good afternoon, sir. Ojo from Lagos, Mr Ojo láti Èkó, akínyìn o. Àǹtí Òrékè láti Amẹ́ríkà, akínpẹ̀ káàbọ̀. Ta ló tún ti wà lórí ìlà o? Akí Mr Ibro Malaika láti Dubai, wọn náà ti wọlé.
Balógun.
Balógun QH Radio.
Balógun.
Akí Mrs Susan Ogunaike láti California. Àwọn tó bá tún ti wọlé, a máa fi tó yín létí. Mọ́mí wa, great grandma, àwọn tiẹ̀ ní international reporter. Ǹjẹ́ máa yé gbẹ̀ngbẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lánàá? Great grandma ni wọ́n report gbogbo ẹ̀ fún wa níbi báyìí. Wọ́n tún ti dáná sun, wọ́n ti ẹ̀ náà sun lè Buhari ní Daura. Wọ́n náà dáná sun. Kódà wọn náà ti dáná sun èrè ọ́fíìsì àwọn APC níbì kan ní bíi ní nọ́ọ̀tì àbí nǹkan. Ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ lẹ̀ yìí, great grandma, akínyìn o, ẹ káàbọ̀ sí orí ètò mà. Bákan náà la kí mọ́mí wa Mrs Olúkẹ́mi láti Amẹ́ríkà. A kí pé ẹ káàbọ̀ sí orí ètò, Mrs Olúkẹ́mi láti Amẹ́ríkà, ìyá wa dáadáa. Wọ́n nífẹ̀ẹ́ iléeṣẹ́ wa púpọ̀ jù. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, mo rí nǹkan kankan kà nínú ìròyìn ní àárọ̀ yìí tó jẹ́ pé Mr. Ṣẹ́gun Adéwálé láti Dubai àti ríyin ìwé, káàbọ̀ sórí ètò. Ìgbà tí mo kà á, mo wá rò pé ọ̀rọ̀ yìí ṣe wá jẹ mọ́ ètò ń ṣẹlẹ̀ báyìí. Ìròyìn kan ló jáde, ó sì jáde, ó sì dẹ́rù bà mí. Oríṣi mẹ́ta ni ìròyìn tó jáde. Èèyàn 20 ló kú, èèyàn 20 ló sì kú àsàtànà lásìkò ìwọ́de ọjọ́ kan ní Nàìjíríà. Wọ́n ní kò dín ní 20 èèyàn tí wọ́n ti di olóògbé nínú ìwọ́de eléyìí tó bẹ̀rẹ̀ ní Nàìjíríà lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún 2024. Ìpínlẹ̀ mẹ́fà òun ní ìṣẹ̀lẹ̀ ikú náà ló sì kàn. Iléeṣẹ́ kan, Beacon Consulting, eléyìí tó ń tọpinpin ètò ààbò, àwọn náà fi ìdí ìwádìí wọn múlẹ̀ báyìí lórí ìwọ́de eléyìí tó ń kéde pé òpin gbọ́dọ̀ bá ìṣàkóso burúkú ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí àbájáde ìwádìí iléeṣẹ́ yìí, wọ́n ní ìpínlẹ̀ 10 ní rògbòdìyàn ti bẹ́ sílẹ̀ lásìkò ìwọ́de. Ìpínlẹ̀ náà ní Adamawa, Borno, Gombe, Jigawa, Kaduna, Kano, Kebbi, Nasarawa àti Niger tó fi mọ́ Yobe. Iléeṣẹ́ yìí ṣàlàyé pé èèyàn 6 ni wọ́n pa ní ìpínlẹ̀ Niger o, mẹ́rin kú ní Borno, èèyàn mẹ́ta sì dèrò ọ̀run ní Kaduna. Beacon Consultants ó sọ pé èèyàn mẹ́rin òun ló bá ìwọ́de lọ ní Kano, ẹnìkan ló bá lọ ní Kebbi, àwọn méjì sì dèrò ọ̀run ní Jigawa. Ìwádìí wọn náà tún sọ pé àwọn agbófinró kùnà láti ṣiṣẹ́ wọn, èyí ni wọ́n ló fa nǹkan tí ìwọ́de tó fi di eléyìí tí ó di oníwàhálà. Ìjọba orílẹ̀-èdè yìí kò tí ì fi àtẹ̀jáde tó ń tọ́ka iye èèyàn tó kú síta lórí rògbòdìyàn náà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ Beacon Consultant bí wọ́n ṣe sọ, àwọn ní lọ́dọ̀ táwọn èèyàn 20 ni. Ìyẹn jẹ́ yọkan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ìròyìn míì tó tún jáde. Wọ́n ní ìjọba fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba owó orí fún ẹnikẹ́ni tó bá ní olóńgbò nínú ilé. Làwọn èèyàn wá ní kí ló dé tí ebi ń panú.
Ìjọba ìlú wo?
Wọ́n mọ̀ pé àyà yín àyà yóò kọ́ rókì.
Ìjọba ìlú wo?
Ìbéèrè tó yẹ kẹ́ ìbéèrè náà nìyẹn, kì í ṣe ti Nàìjíríà. Mo rí i pé ẹ fẹ́ lè dìde pé fẹ́ lọ bájọba ní ìsìn.
Ah, á lọ wọkọ̀ nìyẹn.
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ tí a sọ níjò ní iṣẹ́ rántí ọ̀rọ̀ bàálù tá a sọ
Bẹ́ẹ̀ni.
kò fẹ́ yàtọ̀ sọ̀rọ̀ olóńgbò yìí. Kéèyàn mọ́ wàá béèrè ìjọba ìlú o, kéèyàn kan máa ṣépè fún yàn.
Bẹ́ẹ̀ni.
Ṣe é pé volume 2 lẹ́ẹ̀tì padà gbọ́ ìjọba ìlú tó jẹ́?
Láti padà Ìjọba tó jẹ́ bẹ́ẹ̀.
Ìròyìn eléyìí torí pé ó pani lẹ́rìn díẹ̀, òun la ṣe fi sínú ẹ̀. Bàbá ti kóró ojú díẹ̀ lórí tó ń lọ lọ́dọ̀ wa. Eléyìí ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya. Wọ́n ní Ìjọba fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba owó orí fún níní olóńgbò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní olóńgbò ló ti bẹ̀rẹ̀ sí ní fapájánú, àwọn míì tiẹ̀ ti ń tà á látàrí èròǹgbà pé ìjọba orílẹ̀-èdè Kenya sọ pé àwọn fẹ́ máa gba táàsì Lórí olóńgbò.
owó orí lórí olóńgbò.
Àbọ̀ àbá nìyẹn. Ṣùgbọ́n lórí ìwọ́de tó ń lọ lọ́wọ́, Mrs Susan Ogunaike àti kíyè o láti California bọ̀, mo rí pé bóyá tó ṣe padà wọlé sórí ètò ni. Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èèyàn 20 làwọn iléeṣẹ́ Beacon Consultant ló kù, ṣùgbọ́n àwọn èèyàn sọ pé ó jù bẹ́ẹ̀ lọ. Tábà nìkan ka gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà ní ọjọ́ àkọ́kọ́. Ẹ dákun, tá a la fẹ́ dálẹ̀ bí báyìí? Torí pé kínní yẹn ó ti wá ọjọ́ kan péré. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ EndSARS, kò ń sọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ló di wàhálà o?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ pé peaceful protest ti ń lọ tí wọ́n ń kọrin? Mo rántí pé wọ́n ní Mohbad náà kọrin bẹ́ẹ̀.
Ó kọrin bẹ́ẹ̀.
Àti ẹ̀gbọ́n tán kan ní Ok, Eedris Abdulkareem kọrin bẹ́ẹ̀.
Abdulkarim kọrin bẹ́ẹ̀. Ó náà kọrin jàgàjàgà ń bẹ́ẹ̀.
Àti ẹ̀gbọ́n pé wọ́n ní ọ̀rọ̀ EndSARS yẹn kún nǹkan tíjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n fi fẹ́ wá nǹkan sí sọ̀rọ̀ Mohbad. Meanwhile, òótọ́ ọ̀rọ̀ bí sọkúsọ ló máa ń rí. Now, wọ́n ti ń ṣe protest tí gbogbo ẹ̀ ti ń lọ ní Lẹ́kì kó tó di pa àwọn èèyàn míì darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n tó bà mí lẹ́rù nù wádìí ọdún
ìwọ́de.
Ìwọ́de ọjọ́ kan yìí ni pé ọjọ́ kan péré, nǹkan dàrú, pàápàá jùlọ ní apá òkè ọya lọ́nà àwọn lọ́nà ilẹ̀ Haúsá náà. Wọ́n bà nǹkan jẹ́. Mo wá lérò pé tó jẹ́ kí tiwọn ó le tó bẹ́ẹ̀ ni pé ẹ̀yà tiwọn kọ́ ló wà lórí ipò. Kí ló lè fa kẹ́ lọ dáná sunlé Buhari tó wà ní Daura? Wọ́n lè sọ pé òun ló fa Tinubu wá fáwọn. Kí ló fa táwọn yẹn fi ń bú Tinubu nígbà Buhari ń ṣèjọba lọ́wọ́? Òun ni pé òun ló fa Buhari wá fún wa. Ibi tí wọ́n dìde dúró àtàwọn nǹkan tẹ́ ti fojú rí àti táwa ti rí tí gbogbo yẹn ti rí, kí la fẹ́ sọ nù nǹkan tó wà lẹ́bàá?
Ẹ má sọ pé bí Ìwọ́de ṣe dúró, bí ìwọ́de ṣe ń lọ báyìí.
Ah, ṣó sì ń lọ ni?
Ìwọ́de ò lè dúró, alájú, ẹ má jẹ́ ká tanra wa jẹ.
So ó sì tún lọ.
Lágbọ̀rọ̀ lọ.
Èmi rò pé ti dá dúró látàná ni.
Ìwọ́de ò dúró, ìwọ́de ṣe ń lọ, kọ́lọ́ ń ṣàánú wa.
Ẹ wá bá wọn tàn mọ́lẹ̀ sí i.
Gbogbo tí a fẹ́ sọ náà pátápátá ni àwọn tó ń gbọ́ wa náà, àwọn náà mọ púpọ̀ ń bẹ̀, ṣùgbọ́n ká mọ́ ṣàlàyé máa sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ní tí màá kọ́kọ́ sọ ni pé asọ́lórí tó ń jọ Wednesday wípé ìbẹ̀rẹ̀ ogun la mọ̀ o, a ò mọ ibi tí yóò kángun sí. Bọ́pọ̀lọpọ̀ tiẹ̀ ṣe máa ń sọ wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìdádúrà mọ́.
Aki Mr Ayọ̀bámi àti Olúrẹ̀mí Okunola láti Amẹ́ríkà, grandma àfin mọ́mí wa, ẹ káàbọ̀. Mr Samuel láti Dubai, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò.
Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń sọ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò fi àdúrà mọ́, ìgbà kan àwo kan, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ọ̀rọ̀ wa ń fi àdúrà o.
Ṣé pa tó máa dá padà sórí àdúrà?
Mo sọ níjẹta ńgbà tá à ń ṣètò lọ́wọ́ pé tí protest bá fi bẹ̀rẹ̀, àwọn tí yóò kú, wọ́n ti ní mark already.
Nínú ilé ìta sì ti ń gbọ́ pé ó ti ń ṣẹlẹ̀.
Kọ́lọ́mọ fún wa ní mark ikú.
Àmín, àmín, àmín.
Àwọn tí ó jáde bẹ̀rẹ̀ protest, wọn ní wọlé, wọ́n ti wà bí already. Òun láti ń rí result báyìí wípé first day tí wọ́n bẹ̀rẹ̀ protest, ọ̀pọ̀lọpọ̀ ti gbẹ̀mí mì.
ọjọ́ kan péré, Ah, ó bà mí lẹ́rù.
Protest dẹ̀ ni wọ́n dẹ̀ ló ṣe ń lọ bí 14 days.
Ṣé n tán sọ nìyẹn?
Bó ṣe ń lọ bẹ́ẹ̀ ni.
Ah.
Ṣùgbọ́n nínú tó ń ṣẹlẹ̀, Aláàjì, màá pé ọ̀rọ̀ mi sọ́nà méjì ní ìjọba àti Àwọn aráàlú tá a ṣe protest.
aráàlú. Ok, ẹ jẹ́ àwò. Ṣùgbọ́n mo gbọ́ pé wọ́n ní àwọn ọlọ́pàá ni wọ́n jẹ́ kínní yẹn dàrú.
Ibẹ̀ náà ni àwọn ọlọ́pàá náà níjọba.
Ah, ok, ẹ máa bá bọ̀.
Nígbà tí mo wo interview kan tí wọ́n ṣe fún woman kan láàárọ̀, woman yẹn, ọmọ Edo State ni, ọmọ Benin Edo State ni. Mo support woman yẹn 24 100%. Alhaji, kò sí bó ṣe lè jẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ bá jáde fún protest. Alhaji, ẹni tí ebi ò pa yóò jókòó sínú ilé pé òun wo DSTV o.
A ní kò kàn
Ẹ tó bá jẹun yóò á ní pé òun fẹ́ wo Big Brother Nàìjíríà o. Ẹ tẹ́bi bá pa dójú àmì yóò yàyàkuyà sójú títì o.
á jáde.
Òun ní ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń rí tó ń ṣẹlẹ̀ báyìí.
So pé tẹ́bi ọ̀bá pààyàn, olúwa rẹ̀ ọmọ wo tẹ́lì ni.
Ṣé tí ọ̀pọ̀lọpọ̀ bá jẹun yó, ẹni tí ó jáde ò ní pọ̀ o.
Ẹni tí ó jáde ò ní pọ̀.
Bẹ́ẹ̀ ni, ara tó jẹ́ pé wọ́n sọ pé àwọn ń gbá lónà láti san school fees ọmọ ni, àwọn ò lè jẹun nínú ilé. Pẹ̀lú gbogbo ẹ̀ tó ń pariwo, ẹni tó jẹ́ vice president of Nigeria tí wọ́n dìbò fún wọn wọlé kó máa pe àwọn aráàlú ní idiot, Alhaji, ó jẹ́ tó dojú tì ní. Kò sí bó ṣe lè ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ náà. Ìyẹn ọ̀rọ̀ vice president. Wọ́n ló sọ pé idiot làwọn tó ń ṣe protesters.
Kó máa pe Àwọn tó ń pe àwọn protestant ní idiot. Kílù gan tòrò bí Amẹ́ríkà gan kálá fẹ́ protest, kò tọ́ sí leader lẹ́nu láti máa pe àwọn masses ní idiot.
Láti sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ó burú jà, Alhaji. Torí tó bá fẹ́ ní kí káfí vice president wa wí, máa fi wọ́n wí Animal Kingdom, irú orin tí Fẹlá kọ.
Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn.
Ọ̀rọ̀ tó sọ yẹn, láti pe àwọn tó dìbò fún yín wọlé ní idiot.
Àwọn tí a wá rò pàgbára ti dọ́wọ́ náà kò sí.
Ọ̀rọ̀ tó burú jáì ní irú ọ̀rọ̀ yẹn. Kí wọ́n fẹ́ fà jáde ni pé àtìgbà tó ti bẹ̀rẹ̀ protest báyìí, ó ti yẹ kí olórí orílẹ̀-èdè jáde láti ẹ̀ ti sọ nǹkan kankan láti àná àbí kó tó di pé a máa wọ 1st August, ó yẹ kó ti jáde. Àwọn ọlọ́pàá wa náà, ìtàn ṣe ó kù díẹ̀ káàtó. Nígbà tí ariwo ti ń lọ ràìràì pé wọ́n máa bẹ̀rẹ̀ protest, wọ́n ní bẹ̀rẹ̀ protest, ó ti yẹ ká ti káwọn ọlọ́pàá wa jáde, kì í ṣe láti attack àwọn èèyàn, ṣùgbọ́n láti guide àwọn èèyàn ni fún protest. Ẹ tẹ́ bá rí i pé nínú àárín àwọn tó ń ṣe protest lọ́wọ́, ó ń hùwà jàgídíjàgan, ẹ lè mú tó ń kúrò láàrin wọn. Torí ẹ̀ ní àtìmọ́lé ṣe wà kẹ́ẹ̀tì àwọn ènìyàn mọ́lé títí tí protest á fi die down.
Tá a fi lọ tán, ok.
Àwọn ìjọba wa náà, ìtẹ́ ṣe ó kù díẹ̀ káàtó, wọ́n dáàbò bo àwọn aráàlú. Alájí, ẹ má bínú, mo mọ̀ pé ibi tí èmi kọ ọ̀dọ̀ tèmi sí, ó lè mọ́ dùn máwọn tó ń gbọ́ wa nínú. Èyí táwọn ọ̀dọ́ wa náà ṣe, ó kù díẹ̀ káàtó.
Ẹ ṣáà wò.
Bẹ́ẹ̀ ni a fẹ́ ṣe protest. Tá a bá ṣe protest lọ sí government office, government secretariat, kò tí ì burú jù. Ṣùgbọ́n gbogbo bí tá à ń darúkọ ẹ̀, àti ì lọ síbẹ̀, a ti ń ba property government jẹ́. Gbogbo tá à ń bàjẹ́, nǹkan wa náà là ń bàjẹ́. Lóòótọ́, kò sí pé tí protest bá wà kí nǹkan báyìí máa ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo tá à ń bàjẹ́ yìí, nǹkan ara wa náà là ń bàjẹ́. Nílẹ̀ Kano, wọ́n lọ loot warehouse ẹ tó ń tajà. Wọ́n ní obìnrin kan tó ní warehouse tó ń ta provision, wọ́n lọ loot bẹ̀, wọ́n ń jí gbogbo ọjà rẹ̀. Eléyìí kì í ṣe protest mọ́. Tá a bá fẹ́ ṣe gbogbo tá à ń ṣe yìí, àti give message fáwọn tó jẹ́ leader wa.
Wọn tí mọ tá à ń sọ.
Wọn àti ìmọ̀ tá à ń sọ. Tá a bá ṣe ń ṣe báyìí wípé à ń ba nǹkan gọ́ọ̀mẹ̀ntì jẹ́, à ń block ojú títì, àwọn tá à ń ṣe fún yín, àwọn wà lọ́fíìsì wọn, ọ́fíìsì àwọn gọ́ọ̀mẹ̀ntì ló yẹ ká march lọ. Tó bá jẹ́ pé iwájú ọ́fíìsì gọ́ọ̀mẹ̀ntì la máa wà fún 14 days, ká jókòó pa síbẹ̀. Mo rò bí wọ́n pé nǹkan tó yẹ ká ṣe ni.
Kódà kankan tí a ní kò ní jáde.
Káwá ní kò ní jáde, káwá jókòó síbẹ̀.
Sẹ́nu géètì ẹ̀.
Sẹ́nu géètì government secretariat. Wọ́n máa listen sí message wa. Ṣùgbọ́n gbàtà wa ń lọ káàkiri, tá à ń ba gbogbo dúkìá ìjọba jẹ́, ara wa là ń ṣe léèsì, ara wa la fi ń ṣe. Nínú ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n ti dẹ́bi wọn légbodò báyìí.
Bá a ṣe sọ̀rọ̀ yìí.
Ara wa la fi ń ṣe. Mú mọ́ pé èyí tí mo ń sọ kò ní tẹ́lómi lọ, ṣùgbọ́n bó ṣe yé mi lèmi ń sọ yẹn.
Ẹ wò mí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ń bọ̀ náà. Ẹ jáde lè ṣe Kibla Time. Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé pa sọ fún yín pé lè ṣe Kibla Time, ìpolówó wọn ti bẹ̀rẹ̀ padà látàrí pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Muslim àbẹ̀rẹ̀bọ̀dì tó wá fẹ́ lọ sí Umura December, ẹ rántí Umura December ta lọ́njọ́ ní ẹ̀rí pé ó ti ń lọ bí ọdún kan náà nìyẹn. Umura December tó ń bọ̀ yìí náà, àtúnjọ máa wà ń bẹ̀ ni. Ṣùgbọ́n iléeṣẹ́ Kibla Time wa ní ká sọ fún gbogbo ẹ̀yin fans wa pé bóyá ẹ fẹ́ lọ sí Umura December ní o, abẹ́ fẹ́ lọ sí Umura ti inú àwẹ̀, abẹ́ fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀, ẹni ó bá pè wọ́n sìn, tẹ́ bá ti forúkọ yín sílẹ̀, wọ́n ní gbowó pé fẹ́ forúkọ sílẹ̀. Ó dẹ̀ máa ń jẹ́ kí discount wà tó bá di àsìkò gbà tẹ́ fẹ́ sanwó. Wọ́n wá ní kódà gan, ẹ tún lè máa sanwó yín díẹ̀díẹ̀ tẹ́ bá fẹ́ lọ sí Umura December, Umura inú àwẹ̀, abẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀.
Ṣe pé gbogbo àjọ ọdún tó ń bọ̀, ọwọ́ tòsí bá bíi April àbí nǹkan ni kò ní jìnnà lọ́ fi ní ká tètè máa sọ fún yín pé tẹ́ ẹ bá ní interest láti lọ ṣe umura, bóyá December tàbí tinú àwẹ̀, tàbí ẹ fẹ́ lọ, ẹ fẹ́ ṣe hajj lọ́dún tó ń bọ̀, wọ́n ní kẹ́ ẹ tètè pé àwọn káwọn kọ orúkọ yín sílẹ̀, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa sanwó yín díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ jágbọ̀ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe Kiblatain. Ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà wọn kó tó di pé a tẹ̀wájú, torí pé ọ̀rọ̀ ńlá ni ayé bọ̀bọ̀ ń bá bọ̀. Ibi ọ̀dẹ̀ bá dé ibẹ̀ mo fẹ́ kàn ti gbé. +1, nọ́mbà iléeṣẹ́ Kiblatain nìyẹn o. Ṣe é pé Canada òun head office tiwọn náà wà, +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀ ohun tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé bí àlàyé yín bá yé mi, ẹni pé dípò táwọn èèyàn fi ń ba nǹkan jẹ́ ní gbòòrò.
Ba Dúkìá ìjọba kéje, dúkìá ìjọba náà ń bàjẹ́ o. Dúkìá ara wa là ń bàjẹ́.
Ẹni kí ló dé tí wọn kúkú kóra wọn?
Lóòótọ́, ẹ tẹ́bi bá ti pa alápàjù yóò ṣì ìwà wù. Kí ló dé tí a lọ ká lọ ṣìwà ìwà yẹn wò níwájú ilé president secretariat? Kí ló dé tí a lọ ṣìwà yẹn wò níwájú governor secretariat? Ibẹ̀ ló yẹ ká march lọ, ká wá wà ń bẹ̀, ká mọ̀ lọ síbi kankan mọ́.
Irú bá ṣe jókòó ní EndSARS yẹn.
Bẹ́ẹ̀ ni, tá a bá jókòó síwájú government secretariat, Tá a bá wà ń bẹ̀, alájì, àwọn àárí àwọn ẹlẹ́yinjú àánú ní Nàìjíríà tó yẹ pé wọ́n wà mọ́ sponsor àwọn tó jókòó síbẹ̀ ló ń jẹ lójoojúmọ́ títí tíjọba fi dá wa lóhùn.
ká wá lọ jókòó síbẹ̀, ká má ba nǹkan jẹ́.
Ṣùgbọ́n gbogbo tá à ń ṣe lójú títì yìí, àti give message fáwọn ìjọba wa o, àti send message fún wọn. Bó ṣe rí lọ́dọ̀ tèmi nìyẹn. À ń ba nǹkan jẹ́, à ń lẹ́kọ̀ọ́ kiri, à ń ba dúkìá jọ. Dúkìá ara wa là ń bàjẹ́. Dúkìá tá à ń bàjẹ́ yìí kì í ṣe dúkìá Tinubu o.
Tí gbogbo wa náà.
Dúkìá tá à ń bàjẹ́ kì í ṣe dúkìá Ṣètìmá là ń bàjẹ́. Lóòótọ́ àti lódodo, ìyà ń jẹ wá Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn, ara ní àwọn èèyàn. Ṣùgbọ́n báwo wá la ṣe ń give message? Ó yẹ ká march lọ ìnàdà. A lè wà níwájú ilé governor kí sójà dé kan wá pa wá síbẹ̀. Tàbá wà níwájú any government office àbí government house, news yẹn gan máa speed jáde ju gbogbo ìta à ń ṣe yìí lọ pé ah, wọ́n wà níwájú ilé government house. Ṣé governor kó jẹ́ kí governor kó rìn yẹn gan jáde?
Agaga.
Wọ́n á dúró pé governor gangan ni kó jáde.
Ẹ mọ tó tá fún ni.
A dìbò fún yín, gbogbo campaign yín tẹ́ ẹ ṣe, kí ló dé tí àti rí result? Ibẹ̀ lẹ́tì máa bá governor sọ̀rọ̀ one on one.
Ibi tọrọ.
Ibẹ̀ lẹ́tì máa bá president sọ̀rọ̀ one on one.
Ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, tó bá pẹ́rù gbèsè tẹ́ ẹ sọ yẹn tó bá ṣe, tí gbogbo èèyàn tó wà nípìnlẹ̀ kọ̀ọ̀kan tí ẹ lọ sílé gómìnà bá ṣe pọ̀ tó tán wá jókòó síbẹ̀. Kò ń ṣe pé kán bá nǹkan jẹ́ o, kò ń ṣe pé kán lọ pààyàn o, kò ń ṣe pé kán lọ jà o, kán kàn jókòó síbẹ̀ Pẹ̀lú placard wọn, kán máa jẹ, kán máa mu.
pẹ̀lú placard wọn.
Kò wá ṣe pé wọ́n fẹ́ bá gómìnà sọ̀rọ̀ lásán. Gómìnà gbogbo state tá a bá lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà tá a fẹ́ sọ fún yín ni pé àwa bá yín sọ̀rọ̀ o, ibi tá a mọ̀ gbé ládé ṣe ẹ̀rọ dọjọ́ tìlú ìbá tó dáa ká tó kú.
ká tó Kú òǹbí.
Gbogbo nǹkan tó wọ́n ń gbòòrò tí ò bá wálẹ̀,
tí ò bá wálẹ̀, àní kú òǹbí.
Wọn ò ní báyẹn jà.
Torí pé ara dẹ̀ ẹ̀yin lẹ́ ṣe ń wọ agbádá tẹ̀ ń jáde tẹ̀ ń bọ̀, ṣùgbọ́n tẹ̀yin náà bá jókòó nílé one week, tára ní mọ́nú ilé, ẹ máa wá nǹkan ṣe sí i.
Wọn ò dẹ̀ ní bà nǹkan jẹ́. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo àwọn governors, orí fóònù wọn ti mọ bára wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Orí fóònù ni wọ́n ti yanjú ìṣòro Nàìjíríà padà. Ibẹ̀ mo ti sọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, kò sẹ́ni tó lè ní òsọ̀rọ̀ mẹ́. Ẹni pé kán mọ́ bà ẹni kán mọ́ bà nǹkan jẹ́ mọ́, kán lọ bá àwọn tó lọ́rọ̀.
Àwọn nǹkan tó yẹ ká ṣe ní. Bẹ́ẹ̀ni. Ó yẹ ká march lọ sọ́dọ̀ àwọn tó lọ́rọ̀ ni.
Tọ́lọ́pàá bá wá yin tear gas lù wọ́n bẹ́ẹ̀, tíjà bá ṣẹlẹ̀, wọ́n á lè sọ pé níwájú ilé gómìnà báyìí báyìí báyìí, àwọn ọlọ́pàá rẹ̀ ṣe báyìí.
Ibẹ̀ láti wá mọ̀ pé gómìnà báyìí báyìí náà ti ṣe báyìí fáwọn àwọn masses. Àwọn nǹkan tó yẹ ká ṣe nìyí, Aláàjì.
Protest tẹ̀ ń ṣe ní tó dáa tí o pé kò sí tó dáa tó ni.
Kò sí tó dáa tó protest a fẹ́ fi ẹ̀hónú wa hàn.
Ṣùgbọ́n ẹ mọ́ bà nǹkan jẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ àwọn ọlọ́pàá náà kàn wá jẹ́ pé ẹranko pọ̀ nù wọn.
Ẹranko pọ̀.
Ọlọ́pàá ló ń tọ́ àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ló ń tó àwọn aráàlú.
Ẹ
Torí Aláàjì, òótọ́ lẹ sọ, ọlọ́pàá ló ń tó àwọn aráàlú, ṣùgbọ́n nítorí pé ààrin lọ́nà tó tọ́ àti tó yẹ ni. Lóòótọ́ aláwọn ẹranko nú ọlọ́pàá, ṣùgbọ́n màá sì dúró lọ́rọ̀ mi pé kálá march lọ ìnọ̀dà sí governor's office àti presidential lodge, Aláàjì, kan wá yìnbọn pa wá níwájú government lodge àbí presidential lodge.
tàbí in fact, ìjà tó bá fẹ́ ṣẹlẹ̀ ń gbòòrò, kó wá káwọn mọ́ ọ̀nà ilé ọ́fíìsì president.
Bẹ́ẹ̀ ni. Kó wá nílé iwájú ilé ọ́fíìsì president àbí ọ́fíìsì governor. Àwọn nǹkan tó yẹ ká ṣe ni.
Gbogbo àgbáyé máa tètè gbọ́ yẹn.
Ṣé wá ní tó ń ṣẹlẹ̀ báyìí Nàìjíríà, Aláàjì, ẹ̀rù ń bà mí pé kí ó mọ̀ lè jù báyìí lọ, kó mọ̀ lọ dogun.
Tó rọ́jọ́ àkọ́kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, Aláàjì. Ìjẹ́ mẹ́ pé mo ti pè àwọn kan bíi mẹ́ta bíi mẹ́rin Nàìjíríà láàárọ̀ pé ẹ̀yin ò lọ fún protest ni. Wọ́n ní kí ló kàn wọ́n pẹ̀lú protest?
Ṣẹ́gbọ́n nǹkan.
Ṣé bí Nàìjíríà ní wọ́n ní kì í ṣe bó ṣe ká ṣe làwọn yẹn ṣe ń ṣe yẹn, ipe à ń ba nǹkan jẹ́, à ń ba dúkìá jẹ́, òun kọ́ ló yẹ ká ṣe. Ìyẹn kọ́ ni àwọn ìjọba máa lísìn sí wa. Ipò yẹ kí á march lọ sí iwájú ilé governor ni.
Ilé governor ìlú yẹn.
Ìlú yẹn, every state, ó yẹ ká march lọ sí governor, ká wá jókòó bẹ́ẹ̀, ká wá speak jáde.
Ká wá jókòó bẹ́ẹ̀. Ká máa jẹ, ká máa mu.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ba wọ́n ní tí governor bá jáde tó ní yẹ́sì, kí lẹ fẹ́ governor, àwa bá yín sọ̀rọ̀ o, kì í ṣe pé káàkiri bá yín sọ̀rọ̀ tó ká máa lọ lé o.
Ká máa lọ.
Ibi tá a mọ̀ gbé ládé ó dọjọ́ tìlú bá dà kẹ́yìn gẹ́gẹ́ tó jáde kúrò nílé, ẹ̀yin ẹ jókòó sílé, káwa jókòó ń ta.
Alájì, ẹjẹ́ orú EndSARS protest yẹn, kó máa fi ṣe example. Ìgbà táwọn èèyàn ibi táwọn èèyàn jókòó sí ní Lẹ́kí, ṣáwọn èèyàn ò jẹun ní, Alájì?
Ṣe é pé ẹmu tó wá fọ́ọ̀nì, àwọn tó organize yẹn, wọ́n lọ jókòó síbi tí wọ́n mọ̀ pé yóò tètè affect ìjọba.
Ìjọba ibẹ̀ náà wà, ó dẹ̀ speak out.
Tí ò bá jẹ́ pé àwọn tí wọ́n wá dàrú.
Tí ìbá ṣe pàwọn àtìláwí tí wọ́n wá darapọ̀, tó wá dàrú, ṣáwọn èèyàn jẹ́ bẹ́ẹ̀ ní, Alájì?
Ah, ẹmọ tó fọ́ọ̀nì.
Àwọn onínúure onímọ̀ràn, wọ́n wá fáwọn èèyàn gan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah,
Àwọn artist ń jáde, wọ́n wá ń gorí mọ́tò, wọ́n àwọn náà ń sọ tí wọ́n ń give message.
ẹmọ tó fọ́ọ̀nì.
Inú àwọn èdè ń dùn gan ní Ghana táwa ẹ pé ẹ̀wùrú protest táwọn youth ń ṣe ní Nàìjíríà.
Ẹmọ tó fọ́ọ̀nì, bóyá ó dùn mọ́ wọn nú àbí kò dùn mọ́ wọn nú, pẹ̀lú pé protest yẹn ó máa affect àwọn MC Olúọmọ.
Bẹ́ẹ̀ni.
MC Olúọmọ gẹ́gẹ́ lọ gbóúnjẹ fún wọn.
Ó lọ gbóúnjẹ fún wọn. Ó mọ̀ sẹ́ pé tá a bá ṣerú turn up yìí, tá lọ block lé governor, tá lọ block wájú lé president, a máa ráwọn onínúure tó yẹ pé wọ́n máa supply wa lóúnjẹ, everything máa wà okay.
Ẹgẹ́ tí mo sọ, Ọ̀rọ̀ tí grandma UK sọ níjó ní tán sọ pé kápẹ́ UK ni protest ground yàtọ̀ di business area.
Business area, bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀ ṣẹlẹ̀ Lẹ́kì ní táìmù yẹn.
Ó ṣẹlẹ̀ Lẹ́kí táwọn ẹ̀ ń tajà ń bẹ̀.
Ẹ tọmọrún dì, ó ti ń bá àwọn èèyàn dirun, ó ń gbowó sápò, ẹlòmíín ta slippers, àwọn olórin ń kọrin, oníbàbà ń ṣe bábà.
Bẹ́ẹ̀ ni. Àwọn olórin ń kọrin.
Wọ́n ti fẹ́ sọ di village kékeré kan.
Àwọn artist ti ń wá síbẹ̀ tí wọ́n volunteer pé káwọn wá speak out. Irú nǹkan tó yẹ ká ṣe ní protest yìí ni.
Ìtẹ̀fẹ́ fàyọ ni pé ibi tó lè du ìjọba, ibẹ̀ nìkan lọ.
But protest yìí, a ti sọ di tribalism protest. A ti sọ di pé àwa kọ́ la dìbò fún APC, APC ń ṣe tí ò da, ẹ jẹ́ ká lọ bàbẹ̀ jẹ́. Ìyẹn tá à ń ṣe nìyẹn, kò dẹ̀ lè help wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi tá a bá fẹ́ máa parọ́ tanra wa jẹ. Àwọn Ìgbò ti jáde pé àwọn ò lè bá a ṣe protest torí pé Yorùbá ló dìbò fún Tinubu, àwọn Yorùbá lè bí ń pa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nàìjíríà kan náà ni wá. Ọ̀pọ̀lọpọ̀ tó ń jáde tá à ń bá sọ̀rọ̀, wá sọ pé ṣe bá àlá dìbò fún APC, àwọn kì í ṣe APC. Ẹ ló ń bọ̀ APC secretariat, owó tó yẹ ká fi tún ìlú ṣe, tó yẹ kí nǹkan fi dẹ̀ra nílùú, òun náà ni wọ́n fi mọ tún secretariat wọn ṣe. À ń ba dúkìá ìjọba jẹ́, òun kọ́ ni the next thing.
Àwọn ìjọba tí wọ́n wulẹ̀ nìkan ṣe tẹ́lẹ̀.
Wọn ní kan ṣe tẹ́lẹ̀, ẹ̀ tún wá ń ba dúkìá wọn jẹ́. Dúkìá tẹ́ ẹ̀ bàjẹ́, tó bá jẹ́ ₦1 million ni wọ́n fi ṣe dúkìá ilé, Aláàjì, wọ́n á sọ pé ₦100 million làwọn fi ṣe.
Wọ́n àwọn kẹ̀ 1 billion wọ́n náà síbẹ̀.
Wọ́n ní ẹ àwọn property, àwọn damages táwọn tún ṣe, kò yẹ ká máa damages property ìjọba. Àwọn nǹkan tó yẹ ká ṣe, ó yẹ ká march on lọ síwájú ilé state governor sí wa. Every state Ó yẹ ká march lọ síwájú state governors kán wá máa pa àwọn èèyàn níwájú bẹ̀. Ó yẹ ká march lọ síwájú ilé president. Kò sí sójà tó máa sọ báyìí pé ẹ gbọ́dọ̀ march lọ síwájú bẹ̀.
Tọ́ba tiẹ̀ ti ya débẹ̀, mo rí kinní kan lánàá tí wọ́n sẹ́ni kinní kan sí mi lánàá.
Kò sí sójà tó máa ní ẹ gbọ́dọ̀ march lọ síwájú bẹ̀.
Ìgbà tí mo rí èrò yẹn nílé Haúsá, bí ọ̀rọ̀ tẹ́ sọ, táwọn yẹn bá fèsì ọ́fíìsì president, kò sí ọlọ́pàá àbí sójà tó lè dá wọn dúró.
Bẹ́ẹ̀ni, president tó máa stop pé kẹ́ mọ́ lọ sí ọ́fíìsì president ní l'Abuja.
Àwọn tá à ń sọ yìí, wọ́n lé 500,000. Táwọn security bá ti rí wọn bá ṣe ń yàbọ̀, wọn ò ní lè stop wọn. Bí ọ̀rọ̀ tẹ́ sọ ipe káwọn èèyàn lọ sí ibi tí àwọn olóṣèlú ti máa mọ̀ lára òun náà, èyí tó bá dẹ̀ wù nínú wọn kó ti sá lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó lẹ́nìkan tá a jọ ń sọ̀rọ̀ lánàá, Aláàjì, ẹni yìí elédè tèmi náà ní Yorùbá ni, ṣùgbọ́n látìgbà ìbẹ̀rẹ̀ campaign ní gbogbo àyìnbá tá a fẹ́ dìbò, Labour Party ló ń support, pé òun ò fẹ́ràn Tinubu. Aláàrùn táwa jọ ń sọ̀rọ̀, ó ní ṣé mi ti rí protest bó ṣe ń lọ báyìí, pé inú tòun ń dùn bó ṣe ń ba dúkìá ìjọba jẹ́. Mo ní látàrí pé ó jẹ́ opposition party, kò mí pé ká máa ba nǹkan ìjọba jẹ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Dúkìá ìjọba tó máa ń bàjẹ́, nǹkan ara wa là ń bàjẹ́. Mo láwọn kan tó ń bàjẹ́, kì í ṣe nǹkan Tinubu là ń bàjẹ́ o, kì í ṣe nǹkan Ṣètìmá là ń bàjẹ́. Mo ní nǹkan ara wa là ń bàjẹ́. Àti give message tó yẹ ká give. Tá a bá march lọ sí presidential lodge wọn, tá a bá march lọ sí governors lodge, wọ́n máa mọ irú message tá a fẹ́ give fún wọn, torí wọn lè lé gbogbo wa kó níwájú secretariat wọn lẹ́ẹ̀kan náà. A lè wà bẹ́ẹ̀ fún one month. I'm around, mo ti trust Nàìjíríà fún yàrá Aláàjì. I'm around tó wọn máa sponsor àwọn èèyàn lóúnjẹ, oúnjẹ jíjẹ. Aláàjì, ìgbà tó ṣe ti Lẹ́kí, oúnjẹ táwọn kò jẹ nílé, wọ́n ń jẹ níbẹ̀,
Alẹ́ MC Olúọmọ kan lọ, bó ṣe jẹ́ pé kinní yẹn máa fẹ́ tàwọn MC Olúọmọ, wọ́n gbóúnjẹ, wọ́n gbé díríǹkì lọ fún wọn.
wọ́n ń jẹ níbẹ̀. Ibẹ̀ lẹ́sìn máa rí support àwọn olówó pé àwọn èèyàn máa jáde pé fine, ìwájú ilé gómìnà lẹ́wà, ẹ jẹ́ káwọn oúnjẹ, èmi máa gbé oúnjẹ 500,000 people. Eléyà ló ń gbé, wọ́n lè pín oúnjẹ fáwọn èèyàn.
Ẹ mọ tó wá fọ́ọ̀nì tábà wá ní so lágbára Ọlọ́run ìtẹ́ bá wáyé a máa wá sórí à lọ.
Ah look, ìsìn ní solution.
Ẹ mọ tá à ń sọ ní sà,
Gómìnà, ẹ lè ka speech láti nílé tẹ wà kẹ́bí ti lọ sílẹ̀, ẹ kà síta.
ẹ kà síta kẹ́ ẹ sọ pé képo kọ́ wálẹ̀ báyìí báyìí,
Báyìí la fẹ́. Àwọn kan tó yẹ ká ṣe ní Aláàjì,
pé ẹ mọ̀ ká tẹ́ bá kànú lé. Oh God,
ẹ̀mí tó lọ nísìn.
tírú ẹ̀ bá lè ṣẹlẹ̀ kò bá dáa, táwọn èèyàn bá lè lọ sí the right places láti lọ bájọba sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni Aláàjì, àwọn bó ṣe ìgbésẹ̀ tó yẹ ká gbé lélẹ́yìí. Ṣùgbọ́n ká máa jáde pé opposition party ni mí, à ń àtàkì ẹ̀ party ọ̀bẹ, kò ràn wá lọ́wọ́ Aláàjì.
No, àwọn yẹn ò dáa, àwọn yẹn ò dáa. Ọ̀dọ́ irú opposition system yẹn, òun náà làwọn president náà ló ń gbà ti Jonathan, òun kálukú ló máa ń lorú ẹ̀.
Bẹ́ẹ̀ òun wọ́n ló ń gbà yẹn, ṣùgbọ́n bọ̀ kò ràn wá lọ́wọ́.
Ṣùgbọ́n ibi tí mo rí inú ọ̀rọ̀ yẹn ni pé tí àwọn èèyàn bá lè bá wa share program yìí dáadáa, káwọn protesters kán mọ̀ wípé ibi tó lè dùn ìjọba òun ni ibi táwọn náà ń gbé, kán lọ ká wọn mọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló yẹ ká lọ, ká lọ ká wọn mọ́ bẹ́ẹ̀.
Kò wá ṣe pé kán lọ bá wọn jà.
Bẹ́ẹ̀ ni,
Ẹ bá ti débẹ̀, ẹ kàn ra jókòó síwájú ilé wọn, kérò pọ̀. Nígbà táwọn ọdẹ wọn bá dé sí òsì,
ẹni tó fẹ́ gbẹ́rí dání kó gbẹ́rí dání, ẹni tó fẹ́ gbé mattress kó gbé mattress dání.
wọn á tiẹ̀ gbé ní iṣẹ́ ìpẹ́ tó ń lọ síbẹ̀ tí mo kó wọn padà wà lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni,
Gọ́vnà la fẹ́ rí ẹ, wọ́n ní ká sọ fún pé ẹ wá lọ wá ń bo bá ara àwọn gẹ́gẹ́ àwòlẹ̀ lọ.
àkó mi
A kàn ní ká sọ fún ọ pé a ti débi táwọn gbé ni, ṣé bọ́ọ̀ náà níbí.
kọ́ fún governor ní house arrest, kọ́ fún president ní house arrest.
Àfi tán bá lè ní àfi tán bá lóògùn ọ̀fẹ́ kán lọ fún jáde, kán máa gborí ọ̀fẹ́ lọ bí ẹ bá ń lọ, kán sì mọ́ bàkàn jẹ́, kán sì mọ́ jà. Gọ́vnà gan ọ̀dà ló ń jẹ fún ọ.
Bẹ́ẹ̀ ni,
Òkè lágbára náà jọ Monday ìtẹ̀ inú lílẹ̀ ti pàṣẹ pé kọ́ mọ yí padà báyìí báyìí, képo mọ yí, képo mọ wálẹ̀ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ sì ṣe ẹ pera yín ibẹ̀ yẹn, ẹ ra jẹ́ẹ̀tì, ẹ ra mọ́tò ńláńlá tuntun tuntun, owó tẹ̀ ní kó lọ ọ̀run ẹ̀ ń kó pamọ́, owó tí ò ní báyìí lọ sọ́run ẹ̀ ń kó pamọ́.
bẹ́ẹ̀ ni, ẹ ń ra private jet, ẹ ń kọ́ villa. Bẹ́ẹ̀ ni, àmọ́ kí gbogbo àwọn ọmọ yóò lè jáde fún protest, wọ́n ń bẹ lábúrò.
Àwa ò máa ní problem pẹ̀lú yẹn.
Àwa tá a lè jáde, àwa wájú lé yín báyìí. Bó ṣe kúrì ní Aláàjì.
Ẹ jẹ́ gbọ́n kan tí àwọn ará lè fẹ́ sọ. Hello mọ́mì wa,
Mo kí yín o, ẹ kú ètò sà.
ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sí mà.
Ah, ẹ ṣe adúpẹ́ sà, ẹ kú ọgbọ́n o.
Yes ma.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ ma.
Yes sà, ẹ kú ọ̀rọ̀ ìlú o.
Yes ma. Yes ma.
Ṣé rí Aláàjì ń tẹgbẹ́ wà yẹn? Mo gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe. Ó dáa tán bá ṣe bẹ́ẹ̀, tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí ńgbà tí EndSARS, àwọn nǹkan táwọn ọmọ yẹn ṣe nìyẹn tó lọ sí Lẹ́kì, àwọn
Bẹ́ẹ̀ni,
Ok,
strategic places yẹn.
bẹ́ẹ̀ni,
mo rántí pé wọ́n lọ sílé ìyá Sanwó-Olú gángbà yẹn.
bẹ́ẹ̀ni,
Ṣé wá rí
Ṣé ẹ rántí gbà yẹn?
bẹ́ẹ̀ni, ilé ìyá gọ́vnà.
Aláàjì, tẹ́ máa ń follow trend tó ń lọ lórí internet lọ́wọ́lọ́wọ́ báyìí. Níjẹta tó tó di pé wọ́n bẹ̀rẹ̀ protest yẹn lánàá, wọ́n ní interaction àwọn organizers pẹ̀lú àwọn Àwọn Nigerian Police Force tó bá wọn ṣèpàdé, wọ́n sọ fún wọn wípé ó níbi tán gbọ́dọ̀ dúró sí.
Ok,
Ṣe ráwọn youth yìí, ṣẹ́rí àìsíngbẹ̀ láìdásí, bó ṣe ń ka yín lára ló ń kọ́ àwọn ọmọ yìí náà lára. Even wọ́n ń pọ̀ sí ni lórí ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ sọ wípé àwọn kan jókòó, àwọn kan láwọn ò dá sí i. Tẹ bá ṣàkíyèsí àwọn ìjọba wa, bá ṣe sọ bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe sọ, kò sí bí ìlú tó gbé ti ṣe protest tí ẹ̀ ní rí pocket of violence kéékèèké kan bẹ̀. Àgbà ní ìyànjú fẹ́nìkankan láàrin àwọn youth àbẹ́nikẹ́ni tó bá jáde láti máa lọ ṣe protest, láti máa lọ ṣe violence.
Láti lọ́ọ́ máa fàjẹgbọ̀n.
Àwọn tó wà bẹ́ẹ̀ ni láti lọ bà nǹkan jẹ́, but ṣe rí àwọn ìjọba wa, ara wọn kọ òótọ́ ọ̀rọ̀. Ìjọba tó bá dẹ̀ wà tó bá wà insensitive sí nǹkan tó ń lọ nílùú ni àwọn tó ń ṣẹlẹ̀ yóò lè ṣaláì má ṣẹlẹ̀. Àánú ṣe wá wípé àwọn tó fara pa tó ti yé yín. Ìgbà ìjọba tí àwọn police force, tẹ bá fẹ́ ṣe tó tọ́ fáráàlú ni, ẹ ní máa restrict wọn pé bíbá ẹnìkan lọ. Ó kì í gbà tẹ́ ẹ̀ ń sọ fún wọn pé ẹ fún wọn ní two locations pé ibẹ̀ nìkan ti assemble. Two locations tẹ fún wọn yẹn, ẹ fún wọn níbìkan Gani Fáwẹ́hìnmí Park, ẹ tún fún wọn ní another location, Ọjọ́ta síbi Kétu níbi lẹ sọ pé kán ti assemble.
Ẹ mọ̀ di ọ̀rọ̀ tí màmá ń sọ o.
Wọn ò jẹ́ kán dé State house.
Ṣe ẹ ti gbọ́ nǹkan? Ibi tíjà ti máa ń ṣẹlẹ̀ nìyẹn o. Ìjọba kọ́ ló yẹ pé ó fún wọn níbi tí wọ́n á lọ, ó kàn yẹ kíjọba gáìdì wọn ni.
Ẹ ṣe aláàjì, ṣe tí wọ́n rí nǹkan tó sọ ni wípé wọ́n wá lọ sáré lọ gba interim injunction ní court. Wọ́n máa bẹ̀rẹ̀ strike, wọ́n máa bẹ̀rẹ̀ protest lánàá. Ẹ wá ní ẹ lọ gba injunction pé court ti rule in your favour pé ibìkan ni wọ́n gbọ́dọ̀ dúró sí.
Ah, ah.
Àwọn tó organize yẹn sọ fún wọn wípé torí ẹ̀ mo fi sọ fún ṣe rí gbà míì gbà tá a bá ń sọ̀rọ̀ bá ṣe máa ń ta wá, but ẹ bá ń follow trend báwọn ìjọba wa ṣe ń ṣe nǹkan, àwọn tó ń ṣe, wọ́n ṣe é to the detriment of the masses ni, because wọ́n mọ̀ wípé masses ò lágbára. Ẹni kóòtù rule pé location méjì nìkan dúró sí, wọ́n gbọ́dọ̀ protest. Now ìgbà tẹ́ wọ́n ń sọ lára àwọn organizers, wọ́n ń sọ pé àwọn ò kò sẹ́nìkan tó fáwọn ní order yẹn, àwọn ò rí order yẹn from, àwọn ò rí interim injunction yẹn from court of law, pé orí internet làwọn ti rí. Church tí mo sọ yẹn.
Àgbọ́yé mà.
Nígbà tá à ń sọ̀rọ̀ ń sìn pé káwọn èèyàn kan lọ sí state house, kan lọ sí government house, báwo náà ṣe fẹ́ débẹ̀? Ibi tó ti ní kán dúró sí gan tó ní pé kán ti lọ gather ní Àbújá, àwọn yẹn restrict ara wọn wípé ok, àwọn fẹ́ lọ sí Eagle Square, ẹni kán má lọ síbẹ̀, ẹni kán wá gbàṣẹ. Ibi tẹ́ wọ́n ní pé kán lọ Abiola, Moshood Abiola Stadium, ìtaná dúró sí wọn nítorí pé táwọn bá lọ sínú bẹ̀, ẹ lè ti àwọn mọ́bẹ̀ kí nǹkan lọ ṣẹlẹ̀ ńbẹ̀, kẹ́ sọ pé àwọn làwọn bàjẹ́. Ìta tó tún wá dúró sí náà, ẹ̀ tún jẹ́ kán dúró dáadáa. Ṣáà tí mo sọ yẹn, because ṣẹ́rí tá a bá fẹ́ tí a bá ṣọ́ra, àwa náà látún máa jẹra wa lẹ́sẹ̀.
Àgbọ́yé.
Bọ́rọ̀ dẹ̀ ṣe ń ta wá lára la ṣe máa fi sọ̀rọ̀, but Bible sọ pé ìbùkún ní fọ́mọ náà tó bá fọgbọ́n ṣe. Aláàjì, ńgbà tẹ́ ti rí ẹwọ́ along tó ti ń fìpè sí síta pé protest yìí ń bọ̀ ń bọ̀, kí ni ìjọba wa ṣe?
Wọ́n ṣe nǹkan kan náà ló fa wàhálà.
Ẹ ṣe now ní àwọn irú àwọn ìlú báyìí, alájì, ní nǹkan tí wọ́n bá fẹ́ ṣe irú àwọn protest báyìí, yàtọ̀ sí pé ọlọ́pàá, yàtọ̀ sí pé all the security outfits tẹ́ máa kó jáde, ambulance láti máa tẹ̀lé wọn, àwọn firefighters láti máa tẹ̀lé wọn, torí ẹ ti mọ̀ wípé anything ló lè ṣẹlẹ̀.
Ló lè ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni.
Even kò sí bá ṣe lè máa sọ̀rọ̀ tó, ẹni láti máa àwọn ambulance, àwọn first responders, wọ́n máa tẹ̀lé wọn tó jẹ́ pé wọ́n á ti dúró ní strategic places pé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ti capture situation yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ tún máa wọ aláàjì, wọ́n tún sọ fún wọn níjẹta yẹn, torí mo monitor ẹ̀ títí di òru lọ́dọ̀ wa bíbá wípé kí àwọn ọlọ́pàá kan fi nọ́mbà 1800 nọ́mbà síta táwọn èèyàn máa fi pè pé tí wọ́n bá rí àṣemáṣe kán pè wọ́n. Up till today, èmi ò rí nìkan kan ní gbogbo ibi tó ń gbé ti ń sọ̀rọ̀ wípé òkè àárí àwọn tó fẹ́ fa wàhálà o, nọ́mbà yìí lásáré pè. Kò sí yẹn bẹ̀. Ìkan tí mo wò, ẹ sọ pé ẹ lọ block wọn ní Lẹ́kí. Àwọn reporter yẹn sọ pé ó dàbí Arise journalist ló ń sọ, ó ní àwọn èèyàn ò jáde ń bẹ̀. Ó ní ìdí táwọn èèyàn dẹ̀ fi jáde ní pé ẹ̀rù ń bà wọ́n, but àwọn kankan tó ní wọ́n rìn lọ, wọ́n láwọn journalist ẹ̀ fẹ́ interview wọn. Ẹ̀yin ọlọ́pàá sọ pé wọn ò gbúdọ̀ ṣe é ẹ̀yin torí pé tó bá interview ẹnìkan, àwọn èèyàn míì àmà gádà. Where is our freedom? Alhaji, ṣé gbé ibì kan náà, ṣé ẹni tó ń gbé Lẹ́kí tó fẹ́ lọ sí secretariat l'Aláùsá, tó fẹ́ lọ dúró ní government house, bákan ló ṣe máa débẹ̀ tí ò bá ní mọ́tò? Àwọn tó fẹ́ sọ ẹsẹ̀ rìn látàgègè dé secretariat, wọn ò ní fò débẹ̀, bákan náà ṣe máa débẹ̀.
Ìgbà tẹ́ wọ́n yan two locations fún wọn pé kán lọ gather tó fẹ́ ṣe protest, báwo náà ṣe fẹ́ débẹ̀? Let's be realistic with ourselves. Ṣé àwọn tá à ń sọ̀rọ̀ ìtẹ́ bá wo orí íńtánẹ́ẹ̀tì, Alájì, these are versatile youth tó mọ nǹkan tó ń ṣe. Tẹ́ bá gbọ́n tó ń jáde ní ọpọlọ àwọn ẹlòmíì, ẹ máa wò pé irú àwọn talent báyìí wà nílùú yìí tó dẹ̀ ń waste dànù.
Ibi tí mọ́mì ti Ibi tí mọ́mì wa ti sọ̀rọ̀ tí wọ́n parọ́, wọ́n fọ̀rọ̀ wá obìnrin kan lẹ́nu wò. Mọ́mì ẹ̀mọ́ tóbìnrin yẹn sọ, ó ní ẹwà àwọn ọlọ́pàá tó dúró yìí, ó lè rí pé ebi ń pa wọ́n jà wá gan lọ.
Bẹ́ẹ̀ni sà.
Yes, ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ náà, ó ní, "Look at them, they are hungry." Wọ́n rí tó sọ, ó ní they are hungry, they are angry.
Ẹ wo irú obìnrin yẹn, ó lè bí ń pa àwọn gan ju àwọn tó ń protest lọ.
Àwọn tá à ń protest lọ.
Bẹ́ẹ̀ni.
Alhaji, kí ni a sọ lánàá níbí báyìí wípé kò sí nǹkan tó pọ̀ jù tí president bá jáde tẹ àdúrà. Number one, ṣẹ́rí àkí àmú agbára tó wà nínú communication. Ó dà ẹ̀yin ṣe ń jáde lójoojúmọ́ pé ká dá sọ̀rọ̀, ká dá sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ìjọba wa fẹ́ ṣe ni, regardless pé ẹ wà ní Ghana, pé ok, àwọn ọmọ wa ló lọ dá lé iṣẹ́ sí Ghana, ṣé tí ó bá gbà yín, táyè bá gbà yín, irú tẹ́ ń ṣe yìí, ṣé ẹ̀ ti ní ní Nàìjíríà ni? Àbí Nàìjíríà kọ́ lẹ ti máa bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó pọ̀ jù wípé wọ́n ń gbóhùn wa lórí bíbá yìí. Àwọn tó ń jóṣìṣẹ́ ìjọba, wọ́n wà lára àwọn tó ń bá wa dá ṣètò. Kò sí nǹkan tó pọ̀ jù tó sọ pé aláàjì, ẹ pe àwọn èèyàn yín wá, àwọn ọgbọ́n tá à ń rí kọ́ lórí kinní yìí, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa jókòó. Àní kẹ́ gbà wá síṣẹ́ tẹ́ bá fẹ́ gbà wá sípa, but ẹ jẹ́ ká lu ọgbọ́n ara wa pé àwọn tó ń mú oríṣiríṣi ọgbọ́n wa, ẹ jẹ́ ká pè wọ́n sí pé ok, wọ́n mọ̀ ẹ jẹ́ ká máa ṣe deliberation, but ẹ ṣe nǹkan kan immediately tó máa calm ìlú down. Ń tẹ́ ẹ̀dẹ̀ lè ṣe ni wípé ẹ gbé owó epo ìwálẹ̀, tẹ́ ẹ bá dá padà síbi tó wà, ẹ pàṣẹ, àṣẹ wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Táwọn ilé ìgbìmọ̀ aṣòfin ò bá ṣe, use your veto power pé láti calm nǹkan down, nǹkan báyìí bá ṣe. Ẹ ṣe yẹn, ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ sọ pé àwọn èèyàn ń para wọn. Ẹni tẹ́bí bá ń pa á wà tempted láti ṣoríṣi. Then alájẹ, jẹ́ kí n sọ nǹkan fún yín. Tí wọ́n bá mọ̀ pé lóòótọ́ làwọn èèyàn kú, irú lánàá, ẹni lára àwọn bọ̀bọ̀ Adéyanjú yẹn tó jẹ́ ní Lagos State, tó wà lára àwọn convener tó ń ṣe pé káwọn lọ́ọ̀yà ni, tó sọ pé káwọn èèyàn kan farabalẹ̀, kan ṣe báyìí, kan ṣe báyìí. Bọ̀bọ̀ yẹn sọ ohun tó dẹ̀ wà lọ́kàn mi ló sọ. Wọ́n ní wọ́n pa ọlọ́pàá kan. Aláàjì, ẹni kan gbé fọ́tò ọlọ́pàá tó, ẹni kan gbé information rẹ̀ jáde. Gbogbo àwọn tó ní wọ́n pa, ẹni kan gbé fọ́tò wọn jáde. Kó má kàn máa gbé fake news káàkiri. Kò sí ẹni tínú ẹ̀ dùn wọ́n máa pa family àbí wọ́n máa pa ẹbí ẹ̀ níbi pé protest. Lady kan jáde lánàá, ó ní bóun ṣe wà yìí, olóhùn ti sign, ó ní tán bá yin tear gas àbí tán bá yin pọ̀, olóhùn gan gbé kerosene dání, olóhùn dẹ̀ ti sọ fáwọn òbí òun, òun lè lọ lẹ́kọ̀ọ́ máa padà wá mọ́.
Bẹ́ẹ̀ni. Lady yẹn ló sọ wípé Lady yẹn ló sọ pé vice president pé ó ń pe àwọn masses ní idiot.
History will judge on.
Òótọ́ ni mà.
Exactly. Ọ ẹ̀yin sọ pé káwọn kan máa lọ protest, ẹ̀yin wà nílé, ẹ̀ ń jẹun ti yín. Where is that done? Olórí la pè yín. What example are you leading? What bá ṣe ń sọ pé bàbá Fálànà ò da, ó sọ fact fún wọn lánàá. Ó ní kì í ṣe ọ̀sẹ̀ kan, kì í ṣe ọ̀sẹ̀ méjì lẹ ti gbọ́ pé àwọn ìfẹ́ ṣe protest. Ẹ̀ ń kàn fún àwọn sí kinní. Ó sọ ní 1929 women's riot tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣe? Kò sí àwọn gbà táwọn colonial master wà ń bẹ̀ gan, táwọn èèyàn protest, wọ́n pa àwọn èèyàn. Àgbàdúrà pé ká máa para wa, àdẹ gbé àwọn èèyàn lẹ́yìn pé kó máa lọ ṣe jàǹdùkú, but ẹ̀yin ìjọba, wake up from your slumber. Ebi ń pa àwọn èèyàn, ẹni kan fọwọ́ lẹ́rán kan bá sọ̀rọ̀, you want to silence us. Ẹ fẹ́ káwọn èèyàn protest ní Lagos Island, ẹ fẹ́ kọ́ protest ní Ìkẹjà. Gbogbo àwọn tó ń protest, báwo náà ṣe fẹ́ la ṣe fẹ́ gbóhùn wọn? Báwo náà ṣe fẹ́ dé Lagos House? Báwo náà ṣe fẹ́ dé government house? Ẹ ti lọ barricade ibẹ̀, ìwọ̀n àwọn bá ibi tó ń gbà gan, ẹ ń block wọn, ẹ ń ju tear gas sí wọn láàrin. Táwọn èèyàn bá wà push to the wall, they will react. Ẹni tí òórùn jẹjẹ tó ń jáde lójoojúmọ́ pé kẹgbọ́n òun jẹ́ kó tó rí ibi sọ̀rọ̀ ẹ̀, tó bá yá á fẹ́ ṣe àṣemáṣe.
Ẹ ṣeun.
But ti àwọn ìjọba wa ní pé lọ ṣe kó di ọlọ́pàá síta, kó kó ambulance síta, kó kó àwọn emergency kìíní náà síta, so that tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á lè tètè address ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́mì.
Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun. Ẹ ṣe gan mọ́mì.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun mọ́mì.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti òní.
Hello mọ́mì wa ìyálóde gbogbo QH Radio Great Britain àti gbogbo England lápapọ̀.
Àwa nìyẹn o, ẹ kú dákúta o.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn, gbogbo Great Britain, àwa nìyẹn, ìlú ìyá Ṣàlì lápá.
Ìlú ìyá àṣàlí.
Àwa nìyẹn. Mo kí gbogbo àwọn tó wà lórí platform ẹ̀dẹ̀kú Jímọ̀ ẹ̀ ní o.
Àwa
Ẹ ṣeun mà.
Jímọ̀ lóyin ló máa jẹ́ fẹ́nìkan kọ
nìyẹn mọ́mì. Àmín,
Àmín, àmín, àmín Ọlọ́run.
Jésù.
àmín mà.
Ẹ wò ó, Ṣe rí wọ́n protest, wọ́n protest yẹn, èmi ò dá sí. Ìdí tí mi ṣe dá sí ni wípé nǹkan yẹn ìgẹ́ta síbi tó ti yẹ yín sìn.
Ok.
Because wọn ò ní jẹ́ kó lórí, wọn ò ní jẹ́ kó nídìí. So àwọn èèyàn tó ti kú sí, wọ́n ti kú forgiver. Tó ti yẹ yín sìn, kò sí nǹkan tó máa ṣe fún wọn. Ṣé wá rí, mò ń gbọ́ pé ẹ sọ pé owó epo, owó epo, owó epo. Ṣé mọ̀ yín pé Dangote ó kọ́ refineries? Tó ti yẹ yín sí?
Ó yé wa mà.
Ó dẹ̀ kọ́ ilé, ó dẹ̀ ní àwọn kìíní power fún iná. Ṣé pé refineries tí Dangote kọ́, tó máa fún ní crude oil, ó serve gbogbo Nàìjíríà, ó serve outside Nàìjíríà. Wọ́n á tún gba èèyàn síṣẹ́, àwọn èèyàn ọjọ́ àwọn ìlú mi àtún wá sèkó, wọn wá dá lè iṣẹ́ sílẹ̀. Kí ni inú ìkiri inú iná tó ń kọ́ náà, ẹ̀ power iná tó kọ́, ó gbé gbogbo iná Nàìjíríà, ó tún gbé gbogbo iná outside country. Tẹ́ pé àwọn èèyàn tí iná àti epo bá ti wà, a máa ní àwọn òyìnbó tó máa wá dá ilé iṣẹ́ sílẹ̀. Gbogbo ẹni tó ti gbé ilé iṣẹ́ ẹ̀ tó sá lọ, wọ́n á padà wá, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni mà, ṣùgbọ́n wọ́n sabotage.
Ẹ wá gbọ́ pé ẹ sọ yín pé kí ló ti ń pè é ní pé five president sọ pé àwọn nǹkan táwọn yẹn ń ṣe, òun ò dá sí, oníranù ni wọ́n. Tó ti yẹ yín, ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣe rí bàbá Tinubu gangan, ṣe rí refinery crude oil tó yẹ kó fún Dangote, wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ sí Malta. Àwọn ẹbí bàbá ló wà ní Malta tí wọ́n ń ṣe epo yẹn pẹ̀lú àwọn òyìnbó tó ti ń ṣe àwọn Shell, àwọn Chevron. Ṣé ti yẹ yín sí?
Àgbọ́yé mà.
Now, wọ́n ò fún Dangote ní crude oil, wọn ò dẹ̀ fún ní àyè iná. Now Dangote himself, ó wà nínú gbèsè, torí Dangote ó yá owó ní World Bank, ó yá owó káàkiri. Then èèyàn kọ́kọ́ ló ń jẹ́ Dangote, Dangote ní orúkọ tó fi sí, but àwọn company kéékèèké kan wà tí wọ́n máa sowọ́ pọ̀ pé à wá ṣe wá mú sí àbíbà, tí kinní kan bá jáde, ó máa rí báyìí, ó máa rí báyìí. Wọ́n wà lábẹ́ wọn, ó wà pẹ̀lú Dangote.
Dangote Group.
For example, irú Ọ̀tẹ́dọ̀ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá lè wà nú ẹ̀ because ó ń ṣe oil and gas.
Ọ̀tẹ́dọ́lá.
Àìmọye oil and gas tó wà lẹ́kọ̀ọ́, èmi wà ní outside country tó máa sọwọ́ pọ̀ pé ẹ jẹ́ ká ṣe kínní. Tó má dẹ̀ ṣe kínní yẹn, ẹ mọ̀ pé àìmọye iṣẹ́ ló máa sílẹ̀ nínú ilé, both and outside and inside, ilé máa sílẹ̀. Now wọ́n refuse láti fún Dangote ní crude oil. So gbogbo nǹkan tí Dangote kọ́ sílẹ̀ yẹn sì yìí, gbèsè wà lórí ẹ̀, wọn ò fún ní nǹkan kan. Dangote ló fẹnu ara ẹ̀ sọ o gbàtọ́ interview ẹ̀. So àwọn ẹbí bàbá náà wà ní Malta níbi tí wọ́n kó tó ń gbé crude oil lọ. So oil kan kò lè sí lẹ́kọ̀ọ́. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé.
So nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ìgbà tí wọ́n pariwo wípé kí Ìgbò ṣe, kí Yorùbá ṣe, kí Haúsá ṣe, èèyàn tó máa gbé Nàìjíríà débi ìlérí ló yẹ kí àwọn èèyàn máa gbàdúrà. Kì í ṣe Yorùbá àbí Ìgbò àbí nǹkankan. Kí ni bàbá ṣe? Kò ṣe nǹkankan. Nísìnyí epo yẹn, ibi tí wọ́n ń direct ẹ̀ lọ nìyẹn. Tó ń gbọ́dọ̀ ti fẹ́ epo Nàìjíríà. Ìgbà tí wọ́n wà ń bẹ̀ tẹ́pọ̀ wọn, ìgbà tí bàbá Buhari wà bẹ̀, ṣé pé wọ́n tó yìí ni? Kò wọ́n tó bẹ̀. So nísìnyí tí nǹkan bá ṣẹlẹ̀ sí bàbá yẹn, ṣó ti yẹ yìí sìn, fine president ló máa gbàjọba.
Ẹ̀rí bọ́rọ̀ ìgbà.
So ọwọ́ Haúsá lè ṣe ní Nàìjíríà ṣì ń lọ. Ẹni tó wá wà bẹ́ẹ̀ yẹn gan, ó burú ju bàbá, ó burú ju Buhari fúnra rẹ̀ lọ. Then táwùsá yẹn bá ti lè wọlé, gbogbo ọ̀nà táwùsá máa fi wọlé, òun ni Dangote máa wá, because Dangote is in debt. Gbèsè wà lọ́rùn ẹ̀. Apart from kó ń ṣe rice, ó ń ṣe Indomie, ó ń ṣe kinní kan, refineries yẹn tó lọ sí yẹn, bàbá ni refineries yẹn tó bá yẹ kó wọ́n jẹ́ kó ṣe crude oil ńbẹ̀. Apart from kó jẹ́ kó ṣe kinní iná, kinní transformer iná tó ṣe, kó jẹ́ kó gbé méjèèjì jáde, Nàìjíríà ti wà òkè. Nàìjíríà ti wà òkè. Gbogbo ariwo tó ń pa yìí, wọn ò lè pa. Ẹ wo ibi tí wọ́n ti stop ẹ̀, torí wọn ò fẹ́ kí Nàìjíríà wà òkè. Then àwọn èèyàn tó lè sọ̀rọ̀, àwọn ọmọ kéékèèké tó wà ní military tí wọ́n lè sọ̀rọ̀, Wọ́n ń gbé wọn lọ Sàǹfàrà, wọ́n ń gbé wọn lọ kínní, wọn ò sí ní Àbújá. Àwọn bàbá old age tó ti tó pension náà wà l'Àbújá. Àwọn náà di Àbújá mú tẹ́ pé kínní kò lè mi ẹ kò lè mi ẹ ẹ White House àbí kí náà kọ́ síbẹ̀. So gbogbo wọn yẹn, àwọn èèyàn, ó yẹ kí wọ́n wo gbogbo ṣàkún nǹkan kí wọ́n tó máa ṣe. Ṣe rí protest yẹn kò ní débi kankan o, kò lè débi kankan, ẹ gbà bẹ́ẹ̀, torí pé àwọn tí wọ́n dì mú náà nìyẹn. Torí epo náà ni wọ́n ṣe ń jà, tẹ́lẹ̀ gbogbo rẹ̀ náà ṣe ń jà. Epo náà, èèyàn tó ṣe, tó fẹ́ ṣe, tó lọ yá owó, tó lọ yá owó ní gbogbo báǹkì, wọ́n ti stop ẹ̀. Wọn ò gbé nǹkan tó máa fi ṣe jáde. Tó ló máa gbé gbogbo nǹkan tí Dangote fẹ́ fi ṣe jáde, Nàìjíríà tó ti ń padà bọ̀ bó ṣe yẹ kó padà, torí wọ́n á fẹ́ yàn níṣẹ́, iṣẹ́ á wá, iná á wá, àwọn èèyàn á wá sí company padà. Ìlú tí kò sí iná, tí kò sí epo, kí làwọn èèyàn ń ṣe ń bẹ̀? Wọn ò ní wá síbẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. So ẹ fi riot àbí kí ló ń sọ, protest tó ń ṣe kò lè ní ìdí, kò lè lórí. Torí àwọn kan wà bẹ́ẹ̀ yẹn tí wọ́n dì mú, bàbá gan wà ní ẹni tó dì mú. Tó bá ń gbé crude oil lọ sí Malta, tí wọ́n lọ ń ṣe ń bẹ̀, tí wọ́n lọ ń bọ̀ kẹ̀bẹ̀ tó ń ṣe ń bẹ̀ pẹ̀lú àwọn Chevron and Total àti gbogbo ẹ̀, kíni kíni, pẹ̀lú àwọn family ẹ̀, gbogbo àwọn tó wà ń bẹ̀, orúkọ Tinubu ni gbogbo wọn jẹ́. Àwọn family ẹ̀ ló kó lọ síbẹ̀. So kí lẹ fẹ́ ṣe? Àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n ń ṣe ọ̀dẹ̀ náà, wọ́n rí gbogbo nǹkan tó ń lọ. Àwọn tó jẹ́ members ẹ̀ ń bẹ̀, wọ́n rí. So àwọn gan wọ́n ń dúró fún nǹkan kan ni. So automatically wọ́n fẹ́ gbàjọba, wọn ṣe kíní kan, ọwọ́ Haúsá ní Nàìjíríà sì máa bọ́ sí, torí pé tètè wà sílẹ̀ fún Haúsá by Dangote láti ṣe gbogbo nǹkan. Tó bá táwọn yẹn bá wọlé, tó bá dẹ̀ fún Dangote láàyè tó ṣe gbogbo nǹkan yẹn, Nàìjíríà á bọ́ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣe, mummy.
So ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Ẹ ṣe, ìyálóde.
Mà, Ìyálóde.
Ìyálóde, ẹ ṣe gan o.
Yes, ma.
Ẹ ṣe gan ni, mummy.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ambassador kọ́ yìí láti South Africa.
Èmi nìyẹn o, èwo lẹ ṣe?
Àdúpẹ́, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Wà nìyẹn, ẹ kú atótónu Olúwa yìí.
Bẹ́ẹ̀ ni, àwa ni o.
Aláàjì, sẹ́yìn tí ìyá ló ìyá Great Britain sọ, màmá Great Britain sọ, òtítọ́ ni o. Lórí kíní refinery, ibi tí wọ́n ti ń refine epo wa ní Malta, ẹnìkan ti sọ kíní ẹ̀, but mi ò believe, but mo ṣe believe nísìn gẹ́gẹ́ bí màmá ti sọ jáde lẹ́nu nísìn. Òtítọ́ lohun tí màmá sọ wípé crude oil wa, wọ́n tà ní wọ́n ń gbé lọ, wọ́n ti ṣí allocation yẹn fún ara wọn. Block oil wa, wọ́n ti ṣí ẹ̀ fún ara wọn. So problem ni pé ẹ tó bá fẹ́ sòdodo, tó bá ti mẹ́rin lọ àárín yẹn, wọn ò ní gbà fún ẹ. Lórí Chevron, àwọn engineering Chevron tí wọ́n retire ní Nàìjíríà, àwọn ni wọ́n kó lọ sí Malta tí wọ́n ṣiṣẹ́ yẹn. Ẹnìkan ti sọ kíní yẹn fún mi, but mi ò believe, but mo ṣe á believe nísìn gẹ́gẹ́ bí màmá Great Britain ti sọ nísìn. Sẹ́ni gbogbo tí wọ́n ń ṣe yẹn, wọ́n mọ tí wọ́n ń ṣe o, àwa la mọ̀ tá à ń ṣe. Àwọn olórí wa, wọ́n mọ tí wọ́n ń ṣe, but àwa tí wọ́n ń darí la mọ̀ tá à ń ṣe, because wọ́n ti máa ṣe ráwu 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 lọ́dún 4 máa fi lọ ni.
Ara o.
Inú ọdún 4 nísìn, ọdún kẹtì kọjá lọ, ọdún kejì náà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nígbà tá a pa èrè oṣù mélòó kù láti fi rọrùn ọdún 2 kò kó mọ̀. Sẹ́rí gbogbo tó ń sìn yẹn, Aláàjì, sẹ́rí àdúrà la máa fi pa wọ́n, àwọn ò nílò bọ́ ó tà lẹ́yìn ní ẹnu wa la máa lò láti fi pa wọ́n, because a bá ń gbé, a bá ń gbẹ̀bọ̀, a bá ń kọjú ìjà nínú ìkúnlẹ̀ wa ní kọ̀kọ̀, nínú ìkúnlẹ̀ wa ní kọ̀kọ̀ ni a lè fi ṣẹ́gun wọn. Tàbí ń bá wọn jà ní gbangba báyìí, à ń wéṣẹ̀ àmọ́ ẹ̀, à ń wéṣẹ̀ ẹnájì wa ni. Alájọ ohun tí mo sọ yẹ, because wọ́n máa ń win ní wa. Ṣùgbọ́n tá a bá jà tiwa ní kọ̀kọ̀, tá a ṣe níjà oṣù àtàjẹ́, ẹ rò pé àwọn àjẹ́ wọn ò ní jáde sí gbangba láti tí wọ́n bá fẹ́ bára wọn jà. Inú ẹgbẹ́ wọn láti máa bára wọn jà. Ẹ̀ka náà wọnú ilé àdúrà tó wọn, àdúrà wa lọ́nà wọ́ wọn lulẹ̀. Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ ní Aláàjì, sẹ́rí gbogbo ohun tí ìyá òde sọ yẹn exactly ni.
Ok.
Kudos Ń gbé lọ nìyẹn. Àwọn tó ní oil block, ó níbi tó ń locate allocation wọn tó tún lọ fọ epo yẹn tó ń wá fún wọn ní Nàìjíríà. Ohun tó ṣẹlẹ̀ ní Aláàjì.
Ẹ ṣeun sà.
Gbẹ́jọ lọ.
Ẹ ṣe gan ni Ambassador wa, ambassador QH
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Lọ́wọ́ ló ṣe.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello, sir.
Ẹ wá gbé tó kan.
Gbé ogun mi sà.
Àwa nìyẹn, kú ìfọ̀mọ̀ ènìyàn ṣe sà.
Mo rí pé ẹ̀dẹ̀ ti promise wa pé bẹ́ẹ̀ ṣe gbé mi yẹn, ẹ ti fomi lò nìyẹn o.
Àfi kó yá jẹrà síbẹ̀, kò tún gbúdọ̀ jáde mọ́. Ayé Kánádìá.
Mo kì í sà.
Ẹ kú ètò, mo kí
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun sà.
Alhaji.
Yes sir.
An hungry man is an angry man.
Angry
Yorùbá ní pé ebi ò kì í wọnú kí ọ̀nà míì wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ebi tó ń pa àwọn èèyàn ti pọ̀ jù ní Nàìjíríà sáà, mi ò lè tàn yín rí. In history of Nigeria sir, kò tí ì sí ebi tó pa àwọn èèyàn tó yìí rí. Mo ń lọ Nàìjíríà, mo ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Even the world has been computerized and digital. Ẹ Google ẹ̀ lásán pé èló ni, how much is the basket of a tomato? Ẹ Google ẹ̀ lásán, tó bá ti máa gbé owó tẹ, ẹ máa rò pé kí ló ń ṣẹlẹ̀ ni. Tó ebi ń pa àwọn èèyàn ẹ̀ sà, gbogbo yìí tẹ́ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀. Tẹ́ ní kọ́ lọ tò sẹ́nu ọ̀nà lé gómìnà kan, gbogbo wọn máa fìbọn pa gbogbo wọn kó tó débẹ̀ ni. Wọ́n máa yìnbọn sí gbogbo àwọn ọmọ ọlọ́mọ yẹn kó tó débẹ̀ ni. Mo sọ̀rọ̀ pẹ̀lú pé bóyá mò ń parọ́, bóyá mò ń sọ àsọdùn. Tinubu ló wicked ju gbogbo Nàìjíríà sí o. Is an evil man. Tinubu ò ní mercy. Òkè ẹ̀yin náà, ta ló ṣe subsidy ní gbogbo president tó ti ń gbàjọba Nàìjíríà, tó débẹ̀ tí ò tiẹ̀ tí lóṣù 7, oṣù 3, tí kò sí nǹkan kan tó fẹ́ tó lè sọ pé òkè tó bá fi subsidy sí, this is what is gonna happen? Òkè gbogbo wọn subsidy yẹn tó fi ta gbogbo everything jẹ, kí ni ó ṣe sí báyìí sá? Kí ni Tinubu dẹ̀ ṣe kíní yẹn? Òun gbogbo ló ní interest nínú crude oil Nàìjíríà. Mo sọ fáwọn ọ̀rẹ́ mi gbà yẹn tó jẹ́ politician, tó jẹ́ APC, mo ní bàbá yín tó lọ bẹ̀, mo ní ẹ̀yin gan máa regret o, torí Tinubu lọ bẹ̀ láti make a name and more money and kó dẹ̀ fìyà jẹ ìran Yorùbá pátápátá, torí kò láàánú. So ṣe rí protest tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kò tí ì lè lọ báyìí o. In the next 10 days, ó sì ń lọ ni o. And tí news bá dẹ̀ gbé pé wọ́n pa èèyàn 20 Nàìjíríà, kẹ́mọ̀ kan ti pa 50. Èèyàn tó pa ti ju gbogbo yìí tó sọ pé pa yẹn lọ o. Kò sí nǹkan tá a lè ṣe ju pé ká kàn máa gbàdúrà fáwọn ọmọ wọn yẹn. The only thing tí mo tẹ̀ máa ń sọ gbogbo ìgbà, revolution nìkan ló lè ṣẹlẹ̀ Nàìjíríà tí mi yẹn lè fi rojú, because gbogbo àwọn èèyàn wọ́n ti lock into evil system. They are all locked into evil system. So Alájí, ẹ̀jẹ̀ fẹ́yàn mí láyè kó sọ̀rọ̀ sà.
Ẹ ṣeun sà.
Gbógun mi ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹ, ṣé o, ẹ ṣé gan ni sà.
Ṣé o sà.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé
Wọ́n kálukú mú opinion gbogbo tó dẹ̀ ń sọ jáde báyìí, ọ̀rọ̀ ńlá ni.
Ní tó múnú mi dùnú táwọn èèyàn sọ ni pé ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ọ̀rọ̀ kan bẹ tẹ́ fẹ́ sọ, ẹ ní bó ṣe wà lọ́kàn tìyín òun lẹ́yìn ṣe sọ yẹn. Tá a bá rẹ a lè rẹ́ni tí ó sọ pé lọ́kàn tòun kò tiẹ̀ yẹ kí protest wáyé rárá.
Ẹ opinion tiẹ̀ ló sọ yẹn.
Instead ká máa wá bú ti pé ẹ̀yà ara wọn ní kìnìkan ló ṣe opinion tó ní tó ẹ ló sà.
Yes, hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun sà.
Ah, mo kí yín, ẹ kúṣẹ́.
Ẹ sà.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ sà.
Ètò.
Àwa ni ẹ sà.
Mo dẹ̀ kí àǹtí Àdùfẹ́ náà, mo kí everybody, mo kí àwọn everybody tó ń ṣiṣẹ́ nínú studio.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Abẹ́ẹ̀rí ìlú Nàìjíríà wa yìí wà rẹ̀.
Ó lágbára o, ó lágbára.
Ó wà pathetic, ó wà pathetic, ó wà disheartening. Ó mi ò tiẹ̀ ṣe rí, just as tí Mr. Benjamin ṣe sọ. Ṣe rí bàbá yẹn, I'm so disappointed in the man called Tinubu. I'm very, very disappointed because I don't know, but àwọn people yìí wọ́n ló ṣe Alhaji, nǹkan tí ò yé mi is that these people, they have money. Wọ́n lówó náà, why don't you take care of people? Ẹ wo àwọn èèyàn, ṣé is just like Ṣé wọn ò rí táwọn èèyàn ṣe wà lórí street, táwọn èèyàn ṣe wà lórí? Ṣé wọn pé bàbá yẹn ò dẹ̀ come out láti wá address àwọn èèyàn? That man does not deserve one. Èmi ò mọ lọ́dọ̀ àwọn ẹlòmíì o, lọ́dọ̀ tèmi personally, man yẹn ò deserve one bit little of respect báyìí.
Deserve ẹnì kankan.
Anyway, bí nǹkan tẹ́ ẹ sọ
Bàbá yẹn bàbá yẹn
Opinion tí wọ́n ní.
bí nǹkan tẹ́ ẹ sọ pé lọ́dọ̀ títí yín bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Yeah, lọ́dọ̀ mi, I don't care, but I don't know, that's how I see it. Kò ń ṣe pé mi ò care bí táwọn ẹlòmíì ṣe ń sọ̀rọ̀, but èmi, nǹkan tó ń ta èmi lára, ó ń ta èmi lára. Nǹkan tó ń ta èmi lára is bí mo ṣe ń rán àwọn èèyàn lójú títì, báwọn èèyàn ṣe ń suffer, báwọn èèyàn ṣe ń ṣe. Bí inú ilé tèmi ni mo wà yìí, mò ń ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà mi, mo dẹ̀ tún ń bá yín sọ̀rọ̀ bọ̀. Èèyàn lé aláàrẹ̀ràn ara lèmi náà, èmi ò ní ṣe gbá tó gun nǹkan táwọn bàbá yẹn ní. Ṣojú bàbá yẹn ti fọ́ ni? Ṣé bàbá yẹn ò ráwọn èèyàn títì ni? Wọ́n tún mummy kan sọ̀rọ̀ lórí fún ní orí program lẹ́nu, wọ́n ní man Falana tí wọ́n sọ̀rọ̀ kò dẹ̀ ní ta fún man Falana yẹn. I'm not sorry to say, because àwọn bàbá yẹn, olórí burúkú ni gbogbo wọn. Kí wọ́n tó bẹ̀rẹ̀ protest yìí, I heard that man saying
They won't join.
that protest, àwọn ta ló ń organize ẹ̀?
Àwọn ta ló organize ẹ̀ pé òun ò ní join?
Ṣé tí wọ́n bá ń ṣ àwọn ta ló ń organize, àwọn ta ló ń lead protest, tí wọ́n bá ń ṣe olórí burúkú èèyàn and living in that Nigeria, ṣé you want to tell me wípé ẹ mọ̀ pé yà ń jẹ àwọn èèyàn, ẹ mọ̀ pé oúnjẹ wọ́n di bámúbámú ni mo yó,
Kò yẹ kí máa yẹn sọ̀rọ̀ yẹn aláì.
Ọ̀túnba,
pé bí ń pa nǹkan? Yes.
ọ̀rọ̀ tọ̀túnba sọ, àpẹẹrẹ tọ̀rọ̀ yẹn jọ, wọ́n fẹ́ béèrè pé ṣé àwọn èèyàn tó wà nírú calibre táwọn wà lọ organize, àbírú àwọn wo ló organize protest yẹn?
Yes sir.
Tí ò bá ti sáwọn tọ́jọ́ jẹ́ calibre bẹ́ẹ̀, ó mì pé kò yẹ ká àwọn ò lè join táwọn nìyẹn.
Calibre àwọn ò ní jáde. Nǹkan tí Fálànà sọ nìyẹn.
But ṣé ẹ ti wá rí pé òṣì ló wà lórí wọn yẹn? You people don't these people, don't they think wípé
Wáyé tẹ́ mọ̀ béèrè àwọn ló organize?
Àwọn ló organize protest.
ẹ àwọn
Ẹ ṣe béèrè pé ṣé ẹ mọ̀ pé mi ń pàwọ̀ yìí? Ọ̀dà o, àwọn tẹ́bi, ọ̀dà o,
ebi ń pa àwọn èèyàn,
Àwọn tẹ́bí ń pa ló organize ẹ̀.
àwọn tẹ́bi.
ebi ń pa àwọn èèyàn. I just looked at the video just some minutes ago ní Kano, wọ́n bà drainage jẹ́, gutter, wọ́n fọ́ gutter, wọ́n ń ṣe everything. Now gutter tó ń fọ́ yẹn, àwọn tó ń fọ́ yẹn náà lọ́ máa jìyẹ o. Nǹkan tí kò jẹ́ kó bàjẹ́ ló ń bàjẹ́ yẹn.
Ìyẹn lẹ́yìn sọ lẹ́ẹ̀kan.
But I don't blame those people, because why? They don't have that education. They don't even know.
Ṣé ti jẹ́ ti sìn
Bẹ́ẹ̀
They don't have that education.
ọmọ téèyàn ò kọ́ ni ó padà bà nǹkan tẹ́ ẹ ṣe jẹ́.
yóò kọ́ bẹ́ẹ̀.
Wọ́n nítorí pé wọ́n lẹ́dúkéṣọ̀n yẹn kò yé wọn, kò yé àwọn tó ń fọ́ gọ́tà pé owó oúnjẹ tẹ́ ń béèrè yẹn náà wọ́n á tó fi máa tó ṣe gọ́tà yẹn padà.
Wọ́n á tún ṣe and in the meantime tó máa fi ṣe gutter yẹn kó tó ṣe, ẹ̀yin tẹ̀ fọ́ yẹn náà lè máa jẹ̀yẹ.
Ṣe ti tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan nìyẹn.
But yes, but the thing is that they don't have that education. Ṣé bó ṣe ń fọ yẹn, kò ń ṣe pé inú mi bàjẹ́ sí wọn, àánú wọn dẹ̀ ń ṣe mí.
Education.
Ṣe ẹni pé yàtọ̀ wà láàárín pé inú dẹ̀ ń bí mi sí wọn àti wípé àánú wọn dẹ̀ ń ṣe wípé àwọn pípì yóò dẹ̀ ní mọ̀.
Àni wọ́n dẹ̀ ń ṣe ni. Àwọn ló máa padà affect.
Yeah, àánú wọn ń ṣe mí ni.
Ọjọ́ tíjọba bá lọ́dọ̀ àwọn afẹ́ tó lù ṣe, ṣùgbọ́n ẹmọ tá máa ṣe, ẹjẹ́ àkọ́kọ́ tó gọ́tà ìṣe náà, lẹ́yìn ìgbà yẹn á wà fún yín ní tẹ́fẹ́.
Wọ́n á tún wá fi gutter yẹn, wọ́n á tún wá fi kẹ́wọ́ bó ṣe fi forensic building
Building kẹwàá.
Ìtí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan nìyẹn lásìkò EndSARS,
ti Mohbad. Bó ṣe
EndSARS.
yeah, bó ṣe fi kẹ́wọ́ Mohbad.
bó ṣe níyà ibi táwọn ti lè ṣe, wọ́n ti burn it down là ń fi gbé lọ Amẹ́ríkà. Ọ̀rọ̀ tó dé Amẹ́ríkà, àwọn ará Amẹ́ríkà tó ní wọ́n tó gbé kankan wá sí Amẹ́ríkà.
Yes.
Bí n tó bá dẹ̀ sọ, àwọn people yìí dẹ̀ lówó, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kà ní àbí báwo?
Ẹ sà, I'm not sorry to say, owó táwọn people yìí ní ti pọ̀ jù, wọn ò lè ná tán. Ok, wọn ò lè ná, wọn ò lè. Mo ń gbọ́ program lánàá tí àwọn èèyàn sọ wípé ayé kò tọ́, and some people wọ́n sọ wípé wọ́n ń sọ iye mí tí àwọn people yẹn tó ń gbà lówó iṣẹ́. Ṣẹ́yìn tí mo gbọ́ iye mílíọ̀nù tó ń sọ pé kọ́ reduce ẹ̀, aláàjì, èmi àti yín kọ́ lélẹ̀ wà láìtàláì. This is my opinion. Kọ́ fi salary wọn tó ń gbà yẹn, kọ́ fi salary wọn yẹn lẹ̀, kọ́ máa gbà. In fact, left to me, màá sọ pé salary wọn tó ń gbà yẹn, mílíọ̀nù yẹn, kọ́ tó bá wọn fi 20 20 million kún lóṣooṣù. Nàìjíríà lówó kọjá gbogbo èyí nǹkan tá à ń sọ yìí. Owó tó ń kó jẹ, owó tó ń kó jẹ yẹn ni kọ́ máa kó jẹ, òun ni kọ́ kó síta. Ṣẹ́rí èyí tí Èyí tí a rí lórí pépà tí wọ́n ń gbà yẹn, that is peanut, kò tó 1 kọ́bọ̀.
Nínú owó tí Nàìjíríà ní.
Nínú àwọn trillion tí wọ́n lọ ń kó pamọ́ sí àwọn outside bank, tí wọ́n wá ń tó ń kó síbi, tó ń kó sí UK, tó ń kó sí Switzerland, àwọn owó tó lọ ń kó sí Dubai, àwọn owó tó lọ ń fi tí owó Nàìjíríà táwọn olè tí wọ́n ń kó jáde ní àwọn ìlú oríṣiríṣi lọ́ fi ń ṣe nǹkan sílùú wọn. Nígbà tí a bá tọ́jú owó sínú báǹkì mi, ṣé wọ́n pé máa filẹ̀ síbẹ̀, ó máa wò. Money, money keeps working, money keeps working. Owó tẹ kó síbi, Aláàjì, mi ò ní purọ́ fún yín, mo ti wọ́n ìgbà tí mo kọ́kọ́ dá Amẹ́ríkà, mo mọ̀yàn kan, wọ́n mú mi lọ sí, mi ò tiẹ̀ fowókọ bọ èèyàn, mi ò fowókọ bẹ́ anybody láṣìírí. Wọ́n mú mi lọ sí ilé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ní Maryland tí mo wà yìí. Aláàjì, ẹ lè believe pé ẹyẹ ló ń gbé nínú ilé yẹn.
Wọ́n ti lè pa.
As big as big as big as that house is, ẹyẹ ló ń gbé bẹ́ẹ̀, because èèyàn tó mú mi lọ síbẹ̀, ó kọ̀ dàbí àbúrò fún máà nìyẹn ni.
Kò séèyàn bẹ́ẹ̀.
Ó wá sọ wípé kí wọ́n á wọlé ẹ̀gbọ́n ọkọ̀ àdúgbò yẹn náà, tó bá lówó ò lè nílé sàdúgbò yẹn. Number two, as big as that house is, the bunch of kids, wọ́n kàn ń ṣílẹ̀kùn fún mi, ṣílẹ̀kùn fún mi, mo kàn ń wọlé, mo kàn ń wọlé gan-an, a dẹ̀ wò ó tán, a dẹ̀ jáde.
Kò dẹ̀ sí nǹkan tó fi sínú ilé.
Ẹyẹ nìkan ni mo rí tó fò. Ìyẹn máa ní fẹ́ ẹ wá wo àwọn yòókù, ẹ wá wo àwọn yòókù, ṣe ẹ wá mọ̀ nǹkan tí wọ́n ní. Ẹyọ kan dẹ̀ lọ síwò mí yàn, ta ló mọ̀ bóyá mi tó wà bíbá ẹ. And look at this is the country tí yà ti ń jẹ àwọn èèyàn. Look at people on the street, look at people on the street. Èmi ò respect anybody nínú gbogbo àwọn bàbá yẹn o. Gbogbo wọn máa ṣánkú ni o, gbogbo wọn máa ṣánkú, wọn máa sùn, wọn ní jí wọn ni.
Àmì àmì bàbá bá ń ṣàmì jáde.
Because ìyà ló fi ń jẹ àwọn èèyàn yìí náà.
Yes.
Alájí, ẹ wo woman tí ó wá sí orí program, olórí tó wá sórí program like 3 days ago. Why can't they support that kind of initiative? Why? Àwa ta ní nǹkan, ẹ wo gbogbo àwa ta wà ní. Mo sọ̀rọ̀ lánàá, mo ní pé security tó kó síta, ṣé tí wọ́n bá kó security yẹn síta, ṣáwo ò ní feel comfortable láti máa wá sílé?
Àbí ẹ sọ bẹ́ẹ̀ lánàá, ẹ láṣẹ Nàìjíríà nírú àwọn security tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Àwa ta ní nǹkan nílùú wa, even no matter how good we are over here, no matter how whatever success we make over here, ṣó lè dàbí kéèyàn wà nínú ilé ẹ̀ ni? Àwa ta ní nǹkan, ṣe báwọn èèyàn kan ló máa ń claim, àwọn èèyàn kan ló máa ń claim ilé fún wa níbà.
Kò lè dàbí.
Àwọn míì nínú wọn sef, wọn lè ṣe nǹkan tá à ń ṣe o. Èmi nínú àwọn ọmọ onílùú yìí kò lè gbé níbi tí ẹlòmíì ń gbé nínú wa, kò lè wa mọ́tò. Wọ́n tún máa ń bìfò wá ń gbà mí gan sef gan. Àwa kọ́ la ba ilé ayé tẹ̀yìn jẹ́. Ẹ̀yin nílùú dáadáa, ẹ̀ mọ́ lò ìlú tàwa tí ó rí yánmọyànmọ́ ló jẹ́ kí àwa débi bàtà àwa bá dẹ̀ débi, à tètè gbájúmọ́ business wa kọ́sá mọ́ bí ta ti ń bọ̀. But ẹ̀yin ní ẹ̀ mọ value ẹ̀, kò sí nǹkan tó kà wá. And there is freedom of speech. Ẹ jọ, Nàìjíríà nìkan ni mo rí nílé ayé mo máa, this is the last thing tí màá sọ, ẹ má bínú. Nàìjíríà nìkan ni mo rí nílé ayé yìí táwọn èèyàn fẹ́ protest rí tọ́jú sọ pé kọ́ máa protest.
Tiẹ̀
Mi ò rí rí.
Ẹ ṣeun Ọ̀túnba.
Mi ò rí rí o. Ó ti sú mi.
Ọ̀túnba, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o. Mi ò tiẹ̀ mọ àlè, mi ò fẹ́, mi ò èèyàn ò lè gbàdúrà fún Nàìjíríà, èèyàn ò lè ṣe kankan fún Nàìjíríà báyìí sí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ wò, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun Ọ̀túnba.
Ẹ káàsán ara
Tó ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ọ̀rọ̀ tí ẹsẹ̀ jí ni.
Ẹkúṣẹ́.
Ah, ètò ìṣẹ̀lẹ̀ Nàìjíríà ju kó wọn lókè.
Ẹ wọ Alájí. Ìrìn àná tí mo rìn ó rẹ bọ́dì torí láti ibi iṣẹ́ mo rìn délé mi ní alẹ́ àná.
Àkílódé ẹ̀rí mọ́tò ni?
Abúlé Ẹ̀gbá dé Mao Junction, tẹ bá mọ Mao, ká tó dé sáìdì ọ̀nà lákòókò wà bẹ́ẹ̀. Ó fẹsẹ̀ rìn wálé ni, kò sí mọ́tò, kò sí mọ́tò rárá.
Ah.
So ó rẹ bọ́dì.
Ẹ pẹ̀lẹ́.
Mo ẹ̀ṣẹ̀ ẹ̀ so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mi tẹ wulẹ̀ jáde lé ní ara torí kò tún sí mọ́tò náà. So àdẹ̀kùṣẹ́ akúṣẹ́ àtàrà.
Tó. Ẹ bá wa dá sí nǹkan tó wà lẹ́yìn o, ayé kò tó.
Àwa ni bá dá sí.
Àṣẹ rí ọ̀rọ̀ Olúwa yìí. Hello.
Àgbọ̀yìn sà.
Tábà bá àwọn olórí wa wí, ká tún bá àwa tá tún jẹ́ aráàlú náà ká bára wa wí.
Alájẹ ti ń bọ̀.
Ṣé mọ̀ pé protest tó ṣẹlẹ̀ ní day one lánàá ní Ìkẹjà mọ́ Aláùsá?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé two types of protest ló wáyé lánàá ní Lagos State?
Ok.
Àwọn kan dúró ń dúró pé ntí ìjọba ń ṣe ó tẹ́ àwọn lọ́rùn. Àwọn kan dúró ń dúró pé ebi wà lù. Ibi tí clash ti fẹ́ wáyé nìyẹn o. Ibi tí clash ti fẹ́ wáyé nìyẹn.
Ok.
Now, nígbà tí gbogbo aríbí ìlú ṣe rí, tẹ́yìn wá kóra ọ̀pọ̀ o, kì í ṣèyàn mẹ́ta o, wọ́n pọ̀ gan. In fact, wọ́n fẹ́ pọ̀ jù àwọn group tí wọ́n protest pé ara ní àwọn, wọ́n fẹ́ pọ̀ jù wọ́n lọ.
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ protest tí wọ́n ṣe fún nípa ti Mohbad ní London.
Bẹ́ẹ̀ni.
Tán fi lóbìnrin kan jáde, ó sọ pé rọ́nà ń pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò ó, nígbà tí àwọn ti Ìkẹjà tí wọ́n ń protest, wọn náà lọ sí side Aláùsá, àwọn tí Aláùsá náà ń bọ̀, wọ́n wá pàdé. So kíní ẹ̀ ló wá fẹ́ dá wàhálà rẹ̀ pé ṣé ẹ̀yin òun ṣara wa ni? Ṣé ìlú kan náà kan lájọ ń gbé ni? That means pé àwọn Lagos State government wọ́n kówó síta fún àwọn civil servant kan with promises wípé ẹ̀yin náà ẹ lọ ṣe protest in favour of government. So àwọn government ń fi protest, wọ́n fi ń counter protest. Ẹ di báyẹn.
Wọ́n fi protest, wọ́n fi ń counter protest.
Yeah, God bless you.
Instead kan ṣe nǹkan tára ló ń fẹ́.
Lára ló ń fẹ́. Same thing náà ó ṣẹlẹ̀ ní Àbújá. Tẹ bá wo fídíò tí mo send yín ní bí an hour ago, lady yẹn sọ pé ìgbà tí ẹni tó interview news day tó sọ tó interview lady yẹn pé ṣé ẹ̀rù ò bá ni tó wà níwájú tó front, pé tí àwọn ọlọ́pàá àbámi tó bá yìnbọn tó ṣẹlẹ̀ bí EndSARS, ó ní ṣé àwọn dáa ju àwọn tó kú ní EndSARS lọ ni? Ó ní ìgbà tẹ́ ń bí lọ́hùn sí pé tó bá yìnbọn, ó ní ṣé òun wà láyé báyìí ni? Ó ní òun ò sí láyé mọ̀, pé sọ́fún yẹn ti pọ̀ jù. Ó ní kóun tó wá, òun sọ fún mọ́mí òun pé ó di gbére, tóun bá wálé ẹ̀rí òun nìyẹn, tóun bá dẹ̀ wálé òun ti bá tòun lọ nìyẹn. So imagine kí Akpabio, Senate president, máa sọ pé táwọn hungry youth bá jáde fún youth fún protest, òun á lọ, òun á pa sílé, òun á lọ máa jẹun. Ṣé nítorí pé ó lówó lọ́wọ́, ó ní òpó nǹkan in abundance ni.
Yeah, Senate president. Sọ bẹ́ẹ̀.
Vice president sọ pé àwọn youth tó jáde fún protest, they are all fools.
Idiot Fools and
Lẹ́nu wọn tó jẹ́ aṣíwájú nílùú. Ẹ wo olùkú tá à ń gbé. Ẹ má ìpa fi tí protest bá lead to violence, government fúnra wọn ló fà á by using we youth against youth. Ǹjẹ́ wo làwọn youth Nàìjíríà tó fẹ́ kẹ́kọ̀ọ́? Ǹjẹ́ wo la tó fẹ́ gbọ́n pé káyé máa gba bribe lọ́wọ́ àwọn people yìí tó ń ba ayé wa jẹ́?
Abẹ́ẹ̀ rí bí abẹ́ẹ̀ rí.
Nǹkan tó ń fi àwọn people yìí lọ́kàn balẹ̀ nìyẹn pé they can do and undo. Àwọn pé ṣẹ̀fọ́n àwọn ará nípa yìí sábà ti pe group kan tẹ́lẹ̀ ní ìsìn láti kó owó fún wọn, wá dá gbogbo ẹ̀rù. Ọjọ́ wo la fẹ́ kẹ́kọ̀ọ́? Ojúkòrò wa mi báyìí. Ṣe mo sọ fún yín lánàá pé ordinary local government chairman kó 3 million, 3 million lẹ̀ fáwọn area boys àdúgbò pé wọn kò lè jẹ́ kí protest wáyé ládùúgbò táwọn wà. Ṣé tá bá ná 3 million yẹn tán, ṣé àní padà wọn ní padà bọ́ sí the same Nàìjíríà tí àti ń jẹ wá? So ìkọ́ tá à ń fèsì, tá bá bẹ́ràn wí, ẹ yẹ ká bẹ́ràn wí. So tó ìmúlò, I always say pé àti gbọ́n tó nílùú yìí, ìyà ò tí ì jẹ wá tó nílùú yìí, àti kẹ́kọ̀ọ́ tó nílùú yìí. Ìwọ̀nba ni àwa sí ojú wa ti là láti lẹ̀ pé bad governance yìí kò favour wa. Ìwọ̀nba ni àwa tá a mọ̀. Ṣé púpọ̀ ọ̀nù wa arébípa ni wọ́n tó bá ti pè wọ́n sí ìgbà kankan báyìí, tó ti fún wọn change báyìí, orí wọn ti dàrú, wọn mọ̀kọ́ tó ń ṣe mọ́. Náà kí pẹ̀lú kí náà sí pé ẹ wá wò lánàá, èyí tájọ wà nílùú tata tó ń ra rice ní 1,300, 1,400 per derica, tára bag of rice close to 100,000, tí gbogbo nǹkan ò balance, ẹni tó wá gbé káàdì sókè pé ìjọba yìí ó tù yìí lára. Lọ́nà wo? Lọ́nà wo? Tẹ bá ní opportunity láti wá sí Èkó, ẹ máa rí àwọn mẹ́rin, márùn, mẹ́fà, wọ́n ń gbé yàrá kan. Kì í ṣe pé wọn kò sówó la ní a room lẹ́kọ̀ọ́, face to face ní a room Agreement commission tẹ́ bá ní 150, 170, ẹ lè gbà. Àwọn oníṣẹ́ ti kọ́ bí i 50, 70 years kò tí ì ṣe àná náà kọ́ ọ. Ẹ wá bí wọ́n ta ti fi nira wọn lára o. Ilé tẹ́ ti kọ́ nígbà tí wọ́n ta cement bí i ₦2. Ẹ wo ìtọ́ wá ń gbilẹ̀ ní ìsìn torí pé nǹkan ṣé hardship tó wà lù iná ṣé àtìgbà tẹ́ ti kọ́ ló ti wà ní. So that's what we are facing. Nítorí nànà tí ní ìjẹta, àárọ̀ ìjẹta, tomato, apẹ̀ tomato was 4,500. Nígbà tó dìrọ̀lẹ́ gbalẹ̀, the same apẹ̀ tomato tẹ́ pé tẹ́ta ní 4,500 láàárọ̀. Nígbà tó rí pé level protest yẹn ó high, wọ́n kọ́ gbá apẹ̀ tomato yẹn padà sí 14,000 láti 4,500 láàárọ̀. So is this not wickedness?
Ẹ rí pé lèyí lè
Ṣèjọba náà tún lè léyìí.
So tábà bẹ̀rẹ̀ wí, ẹ̀yẹ ká bẹ̀rẹ̀ wí jọ̀wọ́ ni Nigeria still have a long way to go tábà fẹ́ bọ́ nínú òkú ẹrú yìí, because ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ìwé kan tàkà sí pàtàkì wà secondary school, Animal Farm. Ẹ̀yin ẹranko ẹ̀kọ́ ẹ̀jọ̀ ẹ ní èèyàn yìí wọ́n fara ní yín, ẹ gbìmọ̀ pọ̀, ẹ lé lọ. Ẹ̀yin tí wọ́n ṣèjọba lórí ara yín gan, ẹ tí wọ́n fìyà jẹra yín kọjá ẹni tẹ́ ẹ lé lọ kó fìyà jẹ yín. That's what we are facing. Sọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run kò máa gbẹ̀sẹ̀ ni Ọlọ́run ti jáwọ́ lọ́rọ̀ wa, because we have everything it takes láti survive.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Àwa là ń bá yàrá wa dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ayé kò tó.
So ẹ kí n fílẹ̀ síbẹ̀ yẹn, ẹ máa bí tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbáyà.
Hello ma.
Hello, Alhaji.
Yèyé ọ̀kín, gbogbo ojú òpó ló dípa pínpín o.
Bẹ́ẹ̀ni.
Àwa ìyẹn mo ti ń pè látàárọ̀.
Ojú òpó dípa ni o tó ọ̀rọ̀ rẹ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ètò, ẹ kú atótónu látàárọ̀.
Yes, ma.
Yes, ma.
Bọ̀bọ̀ ayé máa jì.
Ẹ káàbọ̀ ma.
Mo kí Àdùkẹ́.
Yes, ma.
Eyín fún ojú owó ìbàdí àrùn.
Yes ma.
Ẹ ṣé, mo kí everybody. Mo dẹ̀ kí olórí oko one.
Yes, ma.
Yes ma. Yes ma.
Ẹ ṣé gọ́gbọ̀. Táriwo bá pọ̀ díẹ̀, má bínú, ní mọ́tò ni mo wà. Mo ti ń try try try, ìgbà tí mi wá get through.
Yes ma. Bẹ́ẹ̀ni.
Ìgbà ní òkè, ẹ jẹ́ kí n máa lọ síbi tí mò ń lọ. Otherwise I will be late. So ẹ ṣé gan, God bless you.
Yes, ma.
Ẹ jọ, kí ni nǹkan tí a máa dá sí o lérèfé?
Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ protest tó ń lọ yẹn, òun náà ni oníkálukú sọ tọkàn wọn, látàrí pé wọ́n láwọn èèyàn kan ti kú báyìí, àwọn èèyàn kan sì sọ pé àwọn ti ta tán, pé n tó bá gbà làwọn ò fún un.
Àwọn fún o.
Pé kan tó kú òǹlé làwọn ti dágbére fún ìyá àwọn gan pé àwọn lè padà sí lè mọ́ padà o.
Ó dìgbà o.
Ok. Àwọn èèyàn tó kú, ibo náà, àwọn area wo?
Káàkiri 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 ni wọ́n kà á káàkiri gbogbo ibi tó ti ṣẹlẹ̀.
Ó ga o.
Ọ̀rọ̀ náà tiẹ̀ girama, ọ̀rọ̀ náà súyàn.
Fact, kọ́nà kó gbàkóso, kọ́nà kó gbàkóso ni mi ò mọ why ta ṣe máa ṣe protest tá a máa kú ẹ́, why ta ṣe máa ṣe protest. Ok, ìgbà tèmi pélé, àwọn kan sọ wọn làwọn ti sọ fáwọn ọmọ pé kán má jáde. Inú tiẹ̀ bí mi ń ṣe, mo pa fóònù mọ́ wọn létí wípé kò yẹ kán lọ protest. Ẹ jọ, àṣẹ pé bí ń pa àwọn èèyàn, so táwọn èèyàn bá lọ protest, ẹ jọ, ṣe bí kán kí ìlú lè fi dáná fi ń protest?
Bẹ́ẹ̀ni.
Báwo lè ṣe máa protest tí ẹ̀mí dẹ̀ máa lọ? Me, I don't understand honestly, Alhaji. Mi mo ń try láti understand ẹ̀, mi lè understand, mi lè digest it honestly. The little, the little time tá a ti gbélé ayé yìí tó yẹ yín, both everywhere téèyàn ti gbé, téèyàn ti lọ holiday, téèyàn ti rí, kò sí ìlú tó yẹ pé kò sí freedom of speech, àfi ìlú bàbá mi yìí nìkan. Ìlú bàbá mi yìí nìkan ni kò sí freedom of speech. But nǹkan tó dẹ̀ wá ń dùn mí pé táwọn bá fẹ́ sọ̀rọ̀ burúkú sí àwọn aráàlú, àwọn máa ń sọ̀rọ̀ o, àwọn máa ń bú ọmọ aráàlú dáadáa o, tó máa sọ sórí social media o, tó máa ní àwọn ọ̀dọ́ pé ọ̀lẹ ni wọ́n, wọn ò lè ṣiṣẹ́, tó máa ní àwọn ọ̀dọ́ yahoo yahoo nìkan náà ń ṣe láti fi live. Wọ́n mọ̀rọ̀ burúkú sọ sí ọmọ aráàlú, but ọmọ aráàlú ò lè tiẹ̀ express feeling ẹ̀ at all. Èmi ò understand ìlú yẹn honestly. Mi ò understand, mi dẹ̀ mo lè ever understand yẹ, because báwo kò ṣe ń gbé lọ rẹ̀ làwọn kò máa gbé lọ sókè. Báwo ni abiyamọ tó yẹ pé o jí láàárọ̀ yìí, o ò rí nǹkan tó máa jẹ, o dẹ̀ wá ní káwọn ọmọ máa lọ protest, pé kí wọ́n lọ ń protest pé ẹni tó bá pa ara ẹ̀ ló fi wá kú nílùú tá a ṣe ń sọ yìí náà ni o. So why can people think like that? I don't understand. Kò kí n ṣe pé bóyá ẹni tó ó rí jáde, kò ń ṣe ẹni tó jẹ́ pé ó ní lọ́wọ́.
Ẹni tó yẹ pé ìró ò bá ṣòkòtò tán ni tó yẹ yín. So káwọn kó máa dìde, kó máa sọ pé kò yẹ kó máa lọ protest, pé tó bá ti protest, tó bá ti kú, nǹkan tó fẹ́, nǹkan tó ń wá náà rí. It's wrong, it's really wrong. Ṣèbẹ́ nìkan ló jà fún ìlú tá a wà yìí?
Àbí?
Ìlú tá a wà yìí, wọ́n jà fún ni náà. Amẹ́ríkà tí gbogbo àwọn èèyàn sá lọ, wọ́n jà fún ìlú wọn ni náà. Tó bá yẹ pé àwọn náà káwọ́ gbéra wọn dákẹ́, ṣé ìlú yìí, Amẹ́ríkà, ṣé British ló colonize àwọn náà àbí tó lọ gba nǹkan lọ́wọ́ wọn? Ṣé wọ́n máa fi wọ́n sílẹ̀? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ bá dé Central London, Japan àti Chinese, àwọn náà sì ní problem tí wọ́n tó yẹ pé Japan wá protest. So everywhere, every country náà ti ń protest, ọ̀nà kí n para wọn. Ok, wo fídíò tí mo send sí yín, Aláàjì. Ṣé tó máa ṣerú yẹn ní irú Nàìjíríà yẹn, in fact wọ́n máa pa gbogbo wọn ni. Gáàsì náà máa fi pa gbogbo wọn. Wọ́n dẹ̀ ń ṣe, and it was on Wednesday tó lọ protest ní Central London. Wọn ò dẹ̀ torí ọ̀pá àwọn ọmọ onílù gan nù, wọn ò dùn sí ipe á wọ́n ti fẹ́ gbàlú yìí mọ́ àwọn lọ́wọ́, pé àwọn ní kíní wọn tó ń ṣe, àwọn ní tradition wọn, nípa àwọn foreign ti fẹ́ wá gbàlú mọ́ wọn lọ́wọ́. But kò sí nǹkan tó lè ṣe sí, because under the law they have a right to protect. Wọ́n dẹ̀ ń protect fún lu wọn ni, kì í wọ́n protect. Kẹ́ máa wo irony of life o. Wọn ò protect fún UK o, ìlú tó ti jáde náà ti ń protest fún. Ìgbà tí ìmọ́lẹ̀ aláàjì, ṣé àwọn èèyàn lọ sí Central London láti lọ protest ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ sí Central London láti lọ protest, wọ́n lọ sí Nigerian House, wọn ò ṣe yìn wọ́n níbọn pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó lọ síbẹ̀ gan wá testify pé àwọn òyìnbó yẹn gan láti máa bẹ̀rẹ̀ pé what's happening. Pé wọ́n ti sọ, wọ́n tún wish wọn ní good luck, wọ́n dẹ̀ guide wọn. So kí làwọn wá forí ṣe ìlú tó tẹ̀ wá ní nǹkan kan? Ẹ kí ni Nàìjíríà ní? Nǹkan tó bá yẹ pa ní nǹkan ni wáyé táwọn èèyàn ṣe ń protest. Ìlú tó ní nǹkan kan nìyẹn o. Ìlú tó wá ní nǹkan gan, àwọn ń protest. Kọ́ni kẹ́lẹ̀ mọ̀ pé nílùú yìí, Oliver Twist ni wọ́n jẹ́. Mo sọ èyí tó ṣẹlẹ̀ ní school àwọn ọmọ mi tí wọn ò gbé milk wá, wọn ò gbé milk wá for one day. Gbogbo àwọn òbí yẹn tó wọ́n tún sí orí school yẹn ni ipe, "What is wrong with you?" Àwọn ọmọ àwọn sọ pé àwọn ò mú milk ní àná, torí ibi èmi sì gbà táwọn mi kéré, tí bá ti lọ gbé wọn ní mọ́tò ni wọ́n ti máa béèrè lọ́wọ́ wọn pé kí lẹ ṣe lénu, kí ló ṣẹlẹ̀. So mo sọ pé ọmọ òyìnbó yẹn sọ fún màmá ẹ̀ ní pé, "Ah, we didn't have any milk today." Ìgbà tó máa fi di second báyìí, gbogbo wọn ti tún wá sí reception pé àwọn fẹ́ mọ reason tó ọmọ wọn ò ṣe mu milk. Ọmọ ẹ̀kọ́ nìyẹn o, Aláàjì. Èmi dẹ̀ mọ nǹkan tó ṣe nílùú yìí, torí five a day ló wà ní school ìlú yìí, five a day. Àyè túmọ̀ five a day ni pé ọmọ láti jẹ fruit, wọ́n láti jẹ fruit. So tó bá ti kọ́kọ́ wọnú class, wọ́n á fún wọn ní milk. Later, tó bá fẹ́ lọ ṣeré, wọ́n á fún wọn ní fruit. Fruit oríṣiríṣi dẹ̀ ní, kí n ṣe pé bóyá eléyìí tó ti jẹrà. Fresh ni wọ́n máa order, ni wọ́n máa gbé wá ní specially. Ṣé understand? Nǹkan tó dẹ̀ ṣe ni pé wọ́n fẹ́ cut corner. Kò síbi tó ti kíńkádì alẹ́. Mo ṣe sọ fún yín, aago ló yàtọ̀. Àwọn ọmọ olùmí ò ní gbà náà nígbà fún wọn. Wọ́n yarí ni. Ṣẹ́rí ìgbà tó fi díjọ́ kejì ẹ́, milk tó ń sọ pé kò sí, wọ́n gbé jáde o, wọ́n gbé jáde. Ká ní wọ́n dákẹ́ ní sọ̀rọ̀ pé milk yẹn wá kọ́kọ́.
Ó lọ nìyẹn.
Milk yẹn.
Ó lọ nìyẹn.
Wọ́n á yọ potato, tó bá yá wọ́n á yọ fruit, tó bá yá wọ́n á yọ apple. Mọ̀gbà táwọn òbí ti pariwo, kíákíá náà yára padà sí school. So ní school ní UK ń sìn, gbogbo àwọn ọmọ wa ló ń jẹ fruit. Then ìjọba tún ti wá ṣe pé every children in this UK, ẹ ń ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́, ọmọ yín láti jẹ free school meal. Premises yẹn náà dẹ̀ ti ń sè é.
Oúnjẹ ọ̀fẹ́.
Ìgbà táwọn ọmọ mi lọ sí school, £36 ní máa ń sọ fún àwọn ọmọ mi fún dinner nìkan. Mo dẹ̀ lọ́wọ́ mẹ́rin nígbà yẹn. Ẹ mi gba benefit, mi ṣe kankan. Àwọn tó ń gba benefit, free ni wọ́n ń gbà. But ń sì wọ́n ti sọ di àtẹ̀yìntẹ̀ ń ṣiṣẹ́ o, àtẹ̀yìntẹ̀ ń gba 100,000, àtẹ̀yìntẹ̀ ń gba 50,000, ọmọ yín láti jẹun. Ṣebí ìlú nìyẹn? Ṣebí àwọn kan ló ṣe yẹn tí àwọn kan benefit? Àwọn kan ló jà fún wa lù yìí náà. Mo sọ ìgbà tí mo fẹ́ kó wá sí Kent, àǹtí mi ò jẹ́ kí n, torí Golders Green là ń gbé, Golders Green ilé àwọn parents mi wà. Àǹtí mi ò wá kí mi for good 5 years nígbà tí mo kó wá sí Kent, because ibi tí mo lọ kó lọ, Wellington City, ibi tí mo kó lọ, ibi táwọn kéékèèké wà ní, àwọn tí ò fẹ́ dúdú rárá. Àǹtí mi ní wọ́n ọmọ yìí inú náà ló máa lọ nítorí bọ̀ ń tiẹ̀, àwọn òrírú ọmọ bíi tiẹ̀ rí. Àárín wọn ni mo wà, àwọn ò dẹ̀ fi kọ́kọ́ ṣe mí. Bọ̀ ìjọba wọ́n fight fún àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n fight pé àwọn ò fẹ́ kéékèèké lérí àwọn, pé because àwọn yẹn náà tó bá gbélé wọn sí pẹ́ orí market, wọn ò rí ta. Wọ́n dẹ̀ lọ sí council wọn, wọ́n gbé plaque dání. Ṣé àwọn kan ti rù wọ́n kúrò ńbẹ̀? Ibòmí tẹ bá rí ibi tó lọ dà wọ́n sínú gbókọ̀ báyìí náà lọ kó wọn sí lérí àkẹ́ǹtì náà ni. Ṣé mọ̀ torí pé wọ́n sọ̀rọ̀ síta, nítorí bá sọ̀rọ̀ síta, ẹjọ́ ṣọ́ máa kó àwọn kéékèèké yẹn kúrò. Then àwọn arúgbó wọn tó bá fẹ́ talé, wọn ò ní rí lé wọn tà. Wọ́n dẹ̀ láti talé wọn kó tó lè gba benefit lọ́wọ́ ìjọba, wọn láti ní owó yẹn tán. So kí làwọn á sọ? So táwọn kan bá ń sọ pé kọ́ máa protest, àwọn òrí bọ́n ṣe protest, àwọn tó lọ protest yẹn, wọ́n lọ fẹ̀mí ara wọn wéwu ni. In fact, mo drop phone kọ́ lóun kó dáríjì mi láì láti máa rúdù ságbàlagbà. Mo drop phone mọ́ wọn létí ni wípé nonsense wo ló ń bá mi sọ.
Nonsense wo? Ẹnìkan láti jà fún wa náà. Ìgbà tí ò bá sẹ́nìkan tó máa jà fáwọn ọmọ yẹn, àgbogbo àwọn àgbààgbà wa àádáadáa lásọ àádáadáa àádá àádá àgbẹ̀wẹ̀, àwọn ọmọ wa wọ́n bá níbẹ̀ àádá àádá, àwọn ọmọ wa wọ́n bá níbẹ̀ àádáadáa. Ṣé ká tún wá dúró káwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ ta tún wá bí, the fourth generation kan tún wá bẹ́lẹ̀ yìí? So àwọn nǹkan náà ló máa fight now. Èmi ò like kí ẹ̀mí youth kókó lọ, torí ẹ bá rí mo ti ń sunkún látàárọ̀, mo dẹ̀ ń pray seriously pé kọ́lọ̀ má jẹ́ kí ẹ̀mí youth kọ̀ọ̀kan lọ mọ́.
Ẹ ṣeun.
So we need to be very prayerful. Ṣé yẹ ṣe understand? Then nǹkan tó bá yẹ ká ṣe, à ń láti ṣe. So nǹkan tá à ń tẹ́tẹ́tẹ́ ní ká dá sí ṣẹ́rí, àwọn ìjọba wa, wọ́n ti fi epo, wọ́n ti fi dí wọn létí, wọ́n ti di àṣàkẹ́. Èmi nìkan, èmi nìkan ni. Bàbá Tinubu, bí kíbi tẹ bá wà ní wákàtí ṣe bẹ́ẹ̀ yín náà lọ́mọ ẹ̀yin, àti rí ibi tí gbẹ̀yìn máa parí sí yín jẹ́ bọ́ ibi tí gbẹ̀rẹ̀ àwọn ọmọ yín máa parí sí. Gbogbo nǹkan tẹ ní, gbogbo refine, mo ṣe mọ̀ pé mo ti sọ lórí program yìí náà rí wípé oil block tí Tinubu ní, wípé tẹ bá mọ ibi tó wà, wọ́n ti sọ lórí program yìí. Àwọn ọmọ mi náà ti wá jẹ́rìí sí ń sìn, wọ́n jẹ́rìí sí gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa, gbogbo wọn ti kó, wọ́n ti pín mọ́wọ́. Ṣé wọ́n fẹ́ kó lọ sọ́run ni? Ṣé wọ́n fẹ́, ẹ bá mi bí wọ́n lè, ṣé wọ́n fẹ́ kó lọ fọ́run ni? Àbí wọ́n gbọ́ pé wọ́n wọ Damax lọ́rùn? Àbọ̀ wọ́n gbọ́ pé wọ́n ń gun Rolls Royce lọ́rùn? Ẹ́ kò sí. Ṣé wá rí Dangote? Èmi ò ṣe rí Dangote yẹn, mi kí lè yẹn ṣe sọ mi pity ẹ̀, because ìgbà tí Dangote kọ́kọ́ bẹ̀rẹ̀, I'm telling you the truth now, gbogbo oil tó ń jáde ní Nàìjíríà yẹn, Brazil ló ń darí ẹ̀ sí. Brazil ló ń darí ẹ̀ sí. Brazil, gbogbo báwọn ọmọ Nàìjíríà ṣe sọ pé kò sépo, kò sí kinní, Brazil ló ń darí gbogbo ìgbà tó bẹ̀rẹ̀, Brazil ló ń darí gbogbo epo sí. Why that? Ẹni aráàlú lára. Of course, wọ́n ní ilé tó bá ilé tá a bá fi tọ́mọ rí ló máa wó. Tí ẹ bá ti fi òótọ́ ṣe pẹ̀lú ọmọ Nàìjíríà, ẹ̀yin kò ní rèrè jẹ, gbèsè lẹ́ máa wà, ọ̀kánjú àdé ẹ̀yìn ojú kòkòrò. Ẹ mo sọ fún ipa àwọn ọmọ ìlú yìí, wọ́n kóra jọ, wọ́n fẹ́ lọ sí, wọ́n lọ, wọ́n tiẹ̀ lọ ní tọ́rọ̀ mọ̀ mi wà lára àwọn. Mo ti sọ lórí program yìí rí náà, tí gbogbo wọn kóra wọn jọ sábọ̀, 25 of them, wọ́n dẹ̀ ń gbowó tó gi. Tí n bá sọ pé ń gbowó, owó tó ń gbà is less, is not 120,000, ó jù yẹn lọ. Gbogbo táwọn yẹn gbà, wọ́n kóra wọn jọ, àwọn tó abísìlú yìí tó jẹ́ Nàìjíríà, wọ́n lọ sí Nàìjíríà, wọ́n apply fún kán lè gba license fún refinery, wọ́n ò fún wọn. After 8 years yẹn, wọ́n ṣe wá fún Dangote. Wọn ò fún àwọn tó fẹ́ ṣe. Àwọn ọmọ olóyè, engineer wà nù wọn, architect wà nù wọn, navy wà nù wọn, ọlọ́pàá wà nínú wọn, army wà nínú wọn, gbogbo nǹkan ló wà nínú àwọn ọmọ ètò kóra wọn jọ, wọ́n fẹ́ wá impact sílùú wọn.
Ẹ ṣé, mọ́mì.
Wọ́n fún wọn Dangote ẹ Dangote wá ń ṣe, ó wá ń Dangote wá ń ṣe, àwọn ń pariwo.
Ẹ ṣeun.
So tó bá wù wọ́n, wọ́n gbọ́ bọ̀, kọ́ má pa àwọn ọmọ wa, kọ́ fi wọ́n sílẹ̀, kọ́ jẹ́ kọ́ express ara wọn tó yẹ yín. Irú wíkẹ̀ yẹn wọ́n sì máa gbé. Ẹ máa wòran, ẹ máa bí tòwò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun mà, grandma.
Tojúlùmọ̀ ó tún sí yá o.
Ẹ jẹ́ kí ìpàdé kó di ní abala kejì lórí ètò.
Abala kejì ètò.
Akí mọ́mì wa Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio.
Ìyá àdínní Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n wọ, ó pẹ́ kán tó wọlé, ṣùgbọ́n gbà tán wọlé náà àti rí wọn náà nìyẹn.
Ọba díẹ̀ ní ètò.
Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio. Bákan náà la kí mọ́mì wa Mrs Abiodun Lawal láti Lagos Island. Ẹ ṣé gan ni mọ́mì.
Wọ́n ṣe gan-an ni.
Tó 40, 45 minutes lágbára Ọlọ́run, a máa padà wà ní kíákíá. Ayé gbẹ̀gbẹ̀ ẹ̀ dágbére ká máa lọ.
Ẹ látàpá bí ká máa kí gbogbo ẹ̀yin tí àjọ bẹ̀rẹ̀ ètò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, àtẹ̀yin tí ẹ bá wa dá sí, àtẹ̀yin tí ẹ ráyè wọlé, àkìyìn pé ẹ ṣé o. Ojú òní tí gbogbo aláṣẹ dùnmọ̀ ní kó tó dìgbà tájọ máa pàdé ní abalẹ̀ lẹ́ẹ̀kejì. Èmi tí ń tòótọ́ Bímbọ́ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀. Eré o, eré kàbìtì.
Tó bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ yín. Quadri Hamzat náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ.
QHTV, Accra and beyond.